Tẹ̀bí tara tójú lùmọ̀ ó tún síyá o.
Ẹ wá gbé tó kan ọ̀tọ̀ tó fa kíkì o.
Ètò alálùbáríkà àti oníkejì o.
Àràgbá yàmúyàmú ṣòun lè tó yẹ.
Ètò alálùbáríkà àti oníkejì.
Àràgbá yàmúyàmú ṣòun lè tó yẹ.
Ètò tó fi tọrọ ètò tún ti dọ́dẹ o.
Ètò tí ó láfijọ́ tí ó láfiwé.
Kò lábùkù kò lábàwọ́n ó kún fún oyè.
Quadri Hamzat látọkùn ètò.
Kò lábùkù kò lábàwọ́n ó kún fún oyè.
Quadri Hamzat látọkùn ètò.
Èyí yàtọ̀.
Ọ̀tọ̀ ní tọ́lú, ọ̀tọ̀ ní tọ́lú.
Èyí yàtọ̀.
Ọ̀tọ̀ ní tọ́lú, ọ̀tọ̀ ní tọ́lú.
Tọ́lù tọ́lù.
Kò ṣe bóyá tó sí tọ́lú o.
Tọ́lù tọ́lù.
Kò ṣe bóyá tó sí tọ́lú o.
Nínú ètò.
Tẹ̀tí ń gbọ́ lórí afẹ́fẹ́.
Nínú ètò.
Tẹ̀tí ń gbọ́ lórí afẹ́fẹ́.
Ọba wọn.
Ló balẹ̀ gùdẹ̀ sí kọ́ni yìí o.
Ọba wọn.
Ló balẹ̀ gùdẹ̀.
Ah, DJ Babsi.
Alhaji.
Ẹ sọ fáwọn ẹ̀kẹ́ láti dé.
Gbogbo lé àti dé o, àmọ́ inú mi ò dùn.
Inú yín ò dùn.
Ara ń kan mí.
Ẹ wò nǹkan.
Inú ń bí mi.
Gẹ́gẹ́ bí àdéhùn kan tá a ti ṣe fáwọn èèyàn.
Inú ń bí mi.
A fẹ́ gbàgbé. Ẹ̀yin èèyàn, ẹ jẹ́ àkọ́kọ́ sọ fún yín nípa Facebook page wa.
Bẹ́ẹ̀ni.
Torí àwọn nǹkan ẹ̀, DJ Babs, tá a bá ti wọ àárín ètò, a lè gbàgbé.
A lè gbàgbé, bẹ́ẹ̀ni.
Àwọn information mẹ́ta tá a ní lọ́wọ́ ìbẹ̀rẹ̀. Alákọ̀ọ́kọ́ ni pé Facebook page wa tá a sọ fún yín, Facebook page wa, ìyẹn official Facebook page fún QH Radio.
QH Radio.
Ẹ̀yin tó bá jẹ́ pé ẹ ti follow page yẹn, ó wà very important. Kò sí nǹkan tó fi wà important náà kọjá wípé ìgbà míì wà bóyá a lè má wá sórí rédíò, Kó jẹ́ kó rí Facebook live láti máa ṣe program.
kó jẹ́ live la wà.
And being a bona fide member fún QH Radio, ibi tá a bá wà náà ló yẹ kẹ́ máa wà. Ìdí nìyẹn. Ẹ follow Facebook page yẹn lórí Facebook, orúkọ yẹn QH Radio náà ni, kò sí nǹkan kan lẹ́yìn ẹ o.
Kò sí Accra ń bẹ̀ o, kò sí Lagos.
QH Radio nìkan.
Kò sí Ìbàdàn, kò sọ́yọ́.
Tẹ́ bá ti rí QH Radio anything, ẹ má follow QH Radio.
Ẹ má tẹ̀lé. Èmi ń sọ lórí Yorùbá ni kọ́ má tẹ̀lé, kọ́ padà.
Báwo lẹ ṣe máa Báwo lẹ ṣe máa dààmú? Àkọ́kọ́, logo rédíò wa green and red. Green àti red. Òun ni colour tó fi design ẹ̀. Number two, ẹ máa rí fọ́tò tèmi gangan lẹ́yìn ẹ̀.
Bẹ́ẹ̀ni, ní background.
QH Radio, ẹ bá wa follow ẹ lórí Facebook. Ìyẹn jẹ́ information alákọ̀ọ́kọ́. Ẹlẹ́ẹ̀kejì, adúpẹ́ lọ gbogbo ẹ̀yin èèyàn tó jẹ́ pé ẹ bá wa fi ìfẹ́ hàn
Àwọn èèyàn mẹ́sọ̀.
sí Prince Fash.
Àwọn èèyàn dáadáa.
Prince Fash fún mi ní gbogbo àwọn nǹkan tí wọ́n fẹ́ ṣe. Mo wá wo kíní yẹn bó ṣe send ẹ̀. Mo ní Prince Fash, wọ́n ní ẹ̀, mo ní ẹ gbà pé ó ti ṣe é ṣe.
Lọ́lá Ọlọ́run, lọ́lá àwọn èèyàn mẹ́sọ̀ QH
Mo nítorí pé àwọn tá a jọ wà lórí rédíò yìí, àwọn daddy wa, àwọn mummy wa, àwọn brother, àwọn sisters wa, yàtọ̀ sí pàǹjà fún Mohbad, wọ́n tún dúró, wọn kì í fẹ́ gbọ́ kí nǹkan kan ṣe any member tó bá ti jẹ́ ti family yìí. Mo ní Prince Fash, Ọlọ́run ti rán àwọn member. Àwa dúpẹ́ lọ gbogbo ẹ̀yin tó jẹ́ pé ẹ̀ ń ṣe, ṣùgbọ́n kinní kan bẹ́ẹ̀ kò ń ṣe pé mo fún yín ní time pé ẹ gbọ́dọ̀ ṣe lásìkò báyìí, ṣùgbọ́n a máa hand over owó yẹn fún Prince Fash tó bá di lọ́la. Kí ló fà á ni pé ẹni tí iná ń jó, ẹ jẹ́ ká tètè bá bomi sí i.
Sí, bẹ́ẹ̀ ni.
Ṣé wàá rí lẹ́yìn ìgbà yẹn, ẹni tó bá tún wá wish láti ṣe, a lè wá máa fún tó bá tún ń wá.
lẹ́yìn ẹ̀ Bó bá ń wá, bẹ́ẹ̀ ni.
Ṣùgbọ́n a fẹ́ kọ́kọ́ fún ìrètí pípẹ́.
Ó máa ń mọ̀kàn.
Ó máa ń fa ìrẹ̀wẹ̀sì ọkàn.
Bẹ́ẹ̀ ni, ó máa ń mọ̀kàn.
Ìrètí díẹ̀ dẹ̀ ti wọlé.
Ìrètí díẹ̀ ti
Èyí tó wọlé yẹn, ká gbé fún un, ó ti yé yín.
Ìrètí díẹ̀ ti wọlé wá.
So that
ká gbére tí díẹ̀ ń yà wò.
Ọkàn onítọ̀hún àwa balẹ̀.
Bẹ́ẹ̀ ni. Èèyàn á lè ṣe tí ó yẹ kó ṣe lásìkò.
Lásìkò.
Bẹ́ẹ̀ ni, kì í ṣe pé
Adúpẹ́.
kó jẹ́ pé owó tó tún máa wá lọ tún bá ń lẹ̀, á tún wá bá nǹkan míì.
Ṣé ti ẹ̀rí téèyàn bá ti ń tí ìrètí pípẹ́ bá ti ń wà, téèyàn bá ti ń retí ìgbà wo ni, ìgbà wo ni, ìgbà ṣùgbọ́n ẹni tó kọ́kàn sókè tẹ̀ jẹ́ kó pẹ́ gbà gbé, tí mi bá tún wá wá after then, àtúmọ̀ àjẹ́ kó mọ̀.
Òótọ́ ni. Bẹ́ẹ̀ ni, a máa jẹ́ additional.
Adúpẹ́ lọ gbogbo ẹ̀yin tẹ́ ti support, but gbogbo ẹ̀yin tẹ́ bá tún fẹ́ support, ọ̀la Sunday a fẹ́ hand over owó yẹn fún Prince Fash.
Ẹ ṣe àdúpẹ́ gbogbo àwọn èèyàn tó ti dá sí.
Lọ́la Sunday. Lọ́la Sunday. Adúpẹ́ lọ́wọ́ yín o.
Gbogbo àwọn tí wọ́n ti dá sí, àdúpẹ́ lọ́wọ́ gbogbo yín náà o.
Lọ́la Sunday. Adúpẹ́. Ṣé wá rí ibi tá a ti máa bẹ̀rẹ̀ ọpẹ́ wa, ọ̀dọ̀ gbogbo ẹ̀yin tó jẹ́ pé ẹ wish láti ṣe, ṣùgbọ́n ẹ̀ ní Ẹ̀yin la kọ́kọ́ dúpẹ́ lọ́wọ́ yín because tẹ́ ẹ bá ní, ó wù yín kẹ́ ẹ ṣe.
Kò ní bẹ́ẹ̀ ni, agbára ò sí.
Adúpẹ́ gan.
Àwọn dẹ̀ tún máa ń fi àdúrà ràn wá lọ́wọ́. Ẹ má bínú pé mo kọ́ wọ́n máa ń fàdúrà ràn wá lọ́wọ́.
Bẹ́ẹ̀ ọ̀rọ̀ gidi lẹ́sọ̀, ọ̀rọ̀ gidi lẹ́sọ̀. Ẹ tó kàrò pé ah, tí bá lówó ni, wàláhì, 1 million ni bá fi ràn wọ́n lọ́wọ́.
Wàláhì. Bá filẹ̀ lágbára Ọlọ́run.
Ọlọ́run dẹ̀ máa jẹ́ kẹ́ ẹ ní.
Bẹ́ẹ̀ ni.
Ẹ máa ní.
Àmín.
Ṣé wàá rẹ̀yìn tẹ́ ẹ ní, tẹ́ ẹ fi díẹ̀ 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 náà sílẹ̀, àtúndúpẹ́ lọ tí yín náà. A wà gbé ọpẹ́ wa lọ sórí ọ̀dọ̀ ẹ̀yin náà ti pé mo máa ń dáṣà kan, mo ní bọ́ọ̀lù ń bá ṣe ràn yín lọ́wọ́ tó, òun ni kẹ́ ẹ ṣe support.
Tó, bẹ́ẹ̀ ni.
Ẹni tó mọ̀ pé à tí n bá fún 2 million, kò ní ṣe mí ní nǹkan kan fún. Ẹni tó dẹ̀ ń pé ₦2,000 lèmi lè rí fún. Oníkálukú mọ bọ́ọ̀lù ṣe ràn lọ́wọ́. Adúpẹ́ lọ yín. Ẹlẹ́ẹ̀kẹta ń bẹ̀, òun ni pé a máa fẹsẹ̀ kan, ẹ má bínú.
Èmi ti mọ̀.
Ó ti mọ́ yín lára.
Ẹsẹ̀ kan iná ni, ẹsẹ̀ kan iná ni.
A máa délé iṣẹ́ OEA.
Ẹ jẹ́ á lọ sọ́dọ̀ àwọn bàbá.
Torí ìpolówó ọjà ọ̀làgòmò, àwọn iléeṣẹ́ tó dẹ̀ jẹ́ àwọn official sponsor tó ti wà pẹ̀lú wa tipẹ́tipẹ́.
Látàyè tipẹ́tipẹ́ o.
OEA jẹ́ kan bẹ̀. Ṣé ní gbogbo nǹkan tó bá ti jẹ mọ́ ìlera, àlàáfíà ara yín láti irun orí.
Ẹ jẹ́ pé kùn mí lọlẹ̀.
Mo rí pé ó ń lọlẹ̀. Ṣé oògùn tí OEA fún yẹn?
Ẹ wo, mò ń lò ó.
Ẹ sì lóògùn yẹn?
Mò ń lò ó.
Ànígbà tí ẹnìkan pàdé mi lánàá, wọ́n ní kí n mọ̀ sọ fún DJ Babs kó máa jẹun. Mo ní kí ló dé? Olówó ń bẹ lọ DJ Babs jẹ́ ẹ tí ń talẹ̀ ní òní ló lọ. Mo ní DJ Babs mọ̀ mọ̀ lo oògùn láti wálẹ̀ fúnra wọn ni.
Alhaji. Alájì, ogun ni mò ń lò bọ̀, ẹ jẹ́ ká lọ ojú ọjà ká padà dé.
Ká polówó ọjà, sọ̀rọ̀ wà.
Ara ń kan mí gidi báyìí.
Ó ti tán. Ẹ̀yin èèyàn, láti irun orí yín báyìí dé ìkànnà ẹsẹ̀, ṣe rí anything tó bá jẹ mọ́ ìlera, àlàáfíà, kó ló má fi wọ́n wà.
Àmín o.
Àlàáfíà ṣe kókó o.
Ṣe pàtàkì.
Irú àìsàn wo ló ń ṣe yín nínú ara tàbí tó yọ yín lẹ́nu? Àbẹ́yìn tẹ́ lárúgbó, bóyá inú egungun ní àbójú àbí inú ara àbẹ́nìtẹ̀, láti irun orí dé sàlẹ̀, gbogbo tó bá ti jẹ mọ́ àìsàn tàbí tó jẹ mọ́ àrùn, ẹ gbìyànjú kẹ́ ẹ pé wọ́n ní iléeṣẹ́ OEA. Ẹ jágbọ́ polówó wọn ká tó tẹ̀wájú.
OEA herbs and shrub spices. OEA. Gbangba gidigba la dúró fún ìlera tó péye.
Bẹ́ẹ̀ ni o, àlàáfíà ló ṣe é ṣayé, àìsàn ò ṣe é lò gbà. OEA herbs and shrub spices ní iléeṣẹ́ tó kájú ẹ̀ nínú ká ṣe gbòógì oríṣiríṣi tó ń ṣiṣẹ́ fún jẹ̀díjẹ̀dí, kòkòrò inú ẹ̀jẹ̀, inú rírun, ẹ̀yìn dídùn, ìdákọ́lẹ̀, kọkùnrin ó ṣe ṣàkọni, kóbìnrin ó ṣe nǹkan oṣù nírọ̀rùn, fibroid, oyún ìju, stroke, rọpárọsẹ̀, hypertension, ẹ̀jẹ̀ ríru, diabetes, gonorrhea, cancer, rheumatism, typhoid fever, karama yúnni àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn egbògi tó ń jáde láti iléeṣẹ́ OEA herbs and shrub spices ló kájú ẹ̀. Ìwọ náà kàn sí iléeṣẹ́ OEA herbs and shrub spices lónìí kó gbà kó jura wọn lọ. Wọ́n wà ní OEA compound, along Old Ondo Benin Express Road, ládojúkọ Bina Farm Junction, lẹ́gbẹ̀ẹ́ Ogun State College of Health Technology, Ilese Ìjẹ̀bú, Ogun State. Ẹ tún lè pè wọ́n sórí 09159579685 tàbí kẹ́ WhatsApp wọn sórí 08186536480. OEA herbs and shrub spices, ìlera rẹ ló jẹ wá lógún.
Tó ìlera gbogbo ẹ̀ ló jẹ́ wọ́n lógún. Ẹ gba fóònù nọ́mbà tẹ máa pe ọ̀gá àgbà tó ní iléeṣẹ́ yẹn gangan sí, OEA. Ẹ tó ní iléeṣẹ́ gangan, mo fẹ́ fún yín nọ́mbà wọ̀nyí. Ẹ pè wọ́n, kẹ̀dẹ̀ sọ fún wọn pé orí QH Radio lẹ ti gbọ́ wọn o. Problem báyìí, àìsàn báyìí tàbí àrùn báyìí ni ó ń ṣe yín o. Ojú ẹsẹ̀ náà dẹ̀ máa fún yín lóògùn tẹ́ máa lò sí. +34. Ṣe rí nọ́mbà wọn yìí? Nọ́mbà tán ló ní Spain ni, ṣùgbọ́n àti Spain o, àti UK o, àti Nàìjíríà o, nọ́mbà kan tán lò náà nìyẹn: +34 603 840 850, +34 603 840 850, +34 603 840 850. DJ Babs, Ẹ lọ́rọ̀ wa.
Bàbá. Ah. Ẹ rí pé gbà tí mo dé, ojú mi mo fojú ro gidi.
Inú voice yìí mo tiẹ̀ ti mọ̀.
Ẹ o tún affect voice mi.
Ó tún affect voice yìí.
Ah, Alhaji.
Ẹ já sáré kí àwọn tó ti wọlé.
Ẹ jẹ́ kí wọn.
Tó a kí mọ́mì wa Mrs Josephine Obidipe ìpè ẹ káàbọ̀ sí orí ètò.
A kí àwọn màmá.
Ṣé rí kí n tó lọ kí gbogbo àwọn èèyàn tó ṣẹ́kù. Ọ̀rọ̀ oyè QH Radio kò ní dá wàhálà lẹ́ o.
Kò lè, Ọlọ́run ò ní jẹ́ ó dá wàhálà lẹ̀ ó yẹ.
A sì pín oyè oníkálukú Kárí ilé lẹ́yọ kọ̀ọ̀kan.
Bẹ́ẹ̀ ni. A dẹ̀ tún máa wúyè.
A máa wúyè.
Bẹ́ẹ̀ ni.
A máa wú oyè.
Bẹ́ẹ̀ ni.
Ṣé wá nínú àwọn olóyè, aláfẹ́ fáwọn kan ní certificate àti award oyè tán jẹ.
Jẹ́, bẹ́ẹ̀ ni.
Ẹni tó bá fẹ́, ibi táwọn olóyè tó ti lè pín sí méjì nìyẹn. Àwọn kan wà tó jẹ́ pé wọ́n lè máa jẹ lórí rédíò nìkan, ṣe get? Àwọn kan wà tó jẹ́ pé
Certified.
wọ́n máa jẹ́ certified olóyè.
Bẹ́ẹ̀ ni. Olóyè.
Á fún certificate lórúkọ QH Radio, award àtúnwá tẹ̀lé.
Tẹ̀lé, bẹ́ẹ̀ ni.
Fún ẹni tó bá fẹ́.
Fẹ́.
Ẹni tó bá fẹ́ nú ẹ̀yin olóyè, ẹ sọ fún mi o.
Bẹ́ẹ̀ ni.
A ti ṣe tẹnìkan, ó ti wà ńlẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Bó a fẹ́ kó tó bí èèyàn márùn àbí mẹ́fà ká lè di HL papọ̀.
Bẹ́ẹ̀ ni.
Ẹni tó bá yí pé Amẹ́ríkà ló ń lọ, kó fèsì bẹ̀. Ẹni tó lọ UK, kó fèsì UK.
Bẹ́ẹ̀ ni.
Now, a fẹ́ kéde oyè tuntun ká tó lọ kí gbogbo èèyàn.
Gẹ́gẹ́ báwọn olóyìnbó ṣe máa ń ṣe wá ní drum roll please.
Di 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 di, ẹ ti mọ kí ni bó ṣe máa ń dùn yẹn. Now, kọ́sẹ́ntì ò mọ Grandma QH Radio ní Amẹ́ríkà.
Bẹ́ẹ̀ ni.
Ẹnìkan nominate wọn. Wọ́n náà fẹ́ ká fún ọ lóyè kan. Wọ́n ní dìtàn sì fífẹ́ tán fi rí i pé ó tọ́ sí Grandma QH Radio lamẹ́ríkà.
Amẹ́ríkà.
Wọ́n ní à ń fẹ́ gbé lọ sí UK. Wọ́n ní but ọkùnrin ti mú ti UK. Wọ́n lọ wá fẹ́ ká fún Grandma UK náà ní oyè tuntun míì.
Tuntun míì.
Ṣẹ̀gbọ́n grandma méjì ta kọ́kọ́ ní?
Bẹ́ẹ̀ ni, ta kọ́kọ́ ní lórí.
Àti ní grandma tó pọ̀.
Bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ grandma UK àti ti Amẹ́ríkà, Àwọn méjèèjì ò sí ní country kan náà.
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni.
Wọ́n wá ní látẹ̀ní, wọ́n ní ká jọ grandma ti Amẹ́ríkà, oyè ti kún oyè wọn. Wọ́n ní grandma ò kì í ṣòye.
Bẹ́ẹ̀ ni, grandma
Àwọn fẹ́ ká fún grandma Amẹ́ríkà lóye. Àwọn dẹ́kẹ̀ ká fún grandma UK lóye.
Lóye.
So a máa announce ti grandma Amẹ́ríkà lẹ́ni.
Lẹ́ni.
A announce ti grandma UK lọ́jọ́ Monday.
Tí mo tiẹ̀- Ibi àwò ẹ wà nú ẹ̀mí pẹ̀lú mi tó tiẹ̀ ń ṣe mí báyìí, ọ̀rọ̀ Amẹ́ríkà gangan náà ló ń ṣe mí bọ̀ tẹ́jẹ́ ká kéde náà.
Ó ti tán. Ṣe rí daddy wa kan bẹ̀ ní UK? Pastor ni wọ́n. Pastor Israel. Àwọn ni a fún ní agbọ̀rọ̀dún QH Radio.
Agbọ̀rọ̀dún QH Radio.
UK làwọn wà.
Ní UK, bẹ́ẹ̀ ni.
Wọ́n jẹ́ grandpa.
Bẹ́ẹ̀ ni.
UK náà wà.
Bẹ́ẹ̀ ni.
Àwa fẹ́ kí grandpa àti grandma láti UK kan méjèèjì jẹ́ agbọ̀rọ̀dùn.
UK. Dùn,
Kó wá jẹ́ pé UK lọ méjèèjì wà. À ń láti zone agbọ̀rọ̀dùn tó jóbìnrin sí Amẹ́ríkà.
tó jóbìnrin Amẹ́ríkà.
A wà fún grandma UK lóyè mi. Ó yé yín?
Ó ti yé mi, bàbá.
Nítorí náà, grandma tó jẹ́ ti QH Radio, ẹ̀sìn rẹ̀ sẹ́yìn grandma ni.
Irọ́ o, ah.
Àbẹ̀sẹ̀ ẹ̀sẹ̀ mọ̀ ju grandma ni.
Irọ́ o.
Ah, grandma ni mọ̀ fún lówó lunch o.
Ah ah ah, ìyá dáadáa, ìyá tí ò fọ̀rọ̀ mi ṣeré.
Kódà wọ́n ti mọ̀gbà tẹ́ máa wà ní duty, wọ́n lálàjì, wọ́n dẹ̀ fi mi náà.
Ẹ ọ̀fọ̀ ẹ̀yìn náà.
Ṣe fẹ́ ṣe wọn kiri ṣe tó gba tèmi?
Kò yẹ kó Ó yẹ.
Kò yẹ ká fún mi ọ̀dà grandma fún mi.
Wọ́n kọ̀ ẹ̀ wọ́n ti wọ́n ti fún wa, wọ́n ti fún wa.
Mo fi ń ṣeré ni. Tó ẹ̀yin yẹn wá.
Grandma, mo dúpẹ́ o.
Ẹ bá wa kí grandma Amẹ́ríkà, a ti padà fún wọn ní agbọ̀rọ̀dùn àti májì ó bàjẹ́ QH Radio. Àtẹ̀wọ́ yín dì mí lọ́wọ́, ẹ jẹ́ n kéde tán.
Màmá joyè.
Ẹ rí i pé double oyè ni.
Double oyè ni.
Agbọ̀rọ̀dùn.
Ewé àkókò mẹ́rin la máa kó sí wọn lórí, ewé àkókò mẹ́rin.
Agbọ̀rọ̀dùn àti májì ó bàjẹ́ iléeṣẹ́ QH Radio, Grandma Amẹ́ríkà.
Àdúpẹ́.
Oyè tuntun tó kún oyè wọn nìyẹn o.
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni, oyè amọ́rí màmá.
Tó bá di lọ́jọ́ Monday, àti reserve ti grandma UK náà, àwa ó wà ní glass.
Bẹ́ẹ̀ ni.
Ó wà ní glass tó ń tanná tó ń tanná yanranyanran.
Bẹ́ẹ̀ ni.
Tó ẹ̀yìn yẹn wá bó ṣe jẹ́ nìyẹn.
Agbọ̀rọ̀dún QH Radio.
Tó Alájà Àtinúkẹ́ Agbábíàká láti Chicago, mọ́mi wa, ẹ káàbọ̀ sí orí ètò Akínyìn o.
Bájú bàjẹ́. Àdúpẹ́, ẹ káàbọ̀ sáàrin wa.
Ìpè ẹ̀ ṣe gan ni tí ń gbà àti Àyìnkẹ́ láti Dubai.
Ah, àǹtí Àyìnkẹ́.
Akínyìn káàbọ̀. Mrs Abimbola Akẹ́yìn náà wípé ẹ káàbọ̀ láti Amẹ́ríkà. Ta ló tún ti wà lórí ìlà o? Mr brother wa ní Kòròdú yìí, Mr Adéyẹmí Babson láti Kòròdú, àwọn náà ti wọlé. Ẹ jẹ́ àwọn akọ àbíbáyìí náà sáà tí kí mọ́mi wa Mrs Josephine Òbídípẹ̀.
Òbídípẹ̀, bẹ́ẹ̀ ni, Mrs Josephine Òbídípẹ̀.
Àti kí wọn.
Láti kí wọn.
Yes, tatún ni o, tatún ni, tatún ni, tatún ni, tatún ni. Ẹlòmíì àǹtí Òrèké náà ti wọlé o.
Àǹtí Òrèké, ẹ káàbọ̀.
Erelu QH Radio.
Erelu QH Radio.
Bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ni.
Akínpé, ẹ káàbọ̀ sórí ètò yìí. Mrs Adébísí Adékọ̀yà láti Egypt.
Ah, àwọn ìyá nù.
Ẹ káàbọ̀ sí orí ètò. Mr Seun látàgègè Jagun of QH Radio.
Ẹ káàbọ̀. Jagun Jagun.
Ẹ ṣé gan ni, Akin.
Jagun, ìjà ti kàn yín o, ẹ jáde wá o, ẹ wá gbọ́rọ̀ o.
Ẹyẹ lẹ́ẹ̀karùn-ún, Mr Adéwùmí láti Amẹ́ríkà.
Adéwùmí láti Amẹ́ríkà.
Ẹ ṣé gan, àti rí ọwọ́ yín ọ̀nà tí tawọ́ sí Prince Fash.
Prince Fash.
Ẹ ṣé gan ni.
Ẹ ṣé gan sir.
Mr Benjamin, Mr ṣẹ́ẹ̀tì ẹ̀rí oyè tí Mr Benjamin yẹn, ó láti ní í ṣe pẹ̀lú bí ogun bí ogun náà tí wọ́n náà gbọ́dọ̀ jẹ́ ní something ogun kan.
Adúpẹ́ lọ́wọ́ yín. Tó bá ti jẹ́
Amẹ́ríkà náà wà.
A lè ní kó gun omi.
Irọ́, àwọn èjògùn omi o.
Àwọn ìjẹ́
Mr Benjamin ò ní jogun omi o. Wọ́n máa sọ pé ẹ mọ́ gbà, ẹ já mọ́ ọjà lọ. Ẹ mọ̀ pé tẹ́ máa fún jogun omi ajẹ́ tí ò lẹ́nu alájì alájì, ẹ̀já fi wọn lẹ̀, ẹ̀já ẹ gbàgbé, ẹ̀já fi wọn. Mr Benjamin ò ní fi wọn lẹ̀, ẹ̀já mọ́ ọjà lọ, ẹ̀já mọ́ ọjà.
Jogun omi.
Mr Benjamin akínpẹ̀, káàbọ̀ sórí ètò.
Ẹ káàbọ̀ sórí ètò, bàbá.
Adẹ̀kí ayé kò tọ́ of QH Radio.
Ayé kò tó Bẹ́ẹ̀ni.
Ẹ ṣé gan ni.
Ọlọ́wọ́ bọ́tì ni ò tí ì tawọ́.
Ọlọ́wọ́ bọ́tìn, ah ah ah, ibo ni ẹ wá wa?
Ah, alógun.
Ẹ má wọrí, ìgbà bá wọlé ń sìn nígbà tí ọlọ́wọ́ bọ́tìn bá fi ìṣẹ́jú 15 sọ̀rọ̀. Aláyọ̀ kọ̀dé Hamzat, Aláyọ̀ kọ̀dé Hamzat, mi ì fẹ́ kọ́rọ̀ mi ó pọ̀ jù. Ẹ jẹ́
Ọ̀rọ̀ wọn.
DJ Babjé.
Bàbá.
Ẹ lọ ojú yín kọ́rẹ́ lọ́gbà tẹ́ wọlé.
Bẹ́ẹ̀ni o, ìgbà tí mọ́mí mi tiẹ̀ ti joyè yìí, ọ̀rọ̀ yádùn sọ dáadáa.
Ṣẹ́gbà ètò jẹ́mi gan ètò jẹ́mi gan pẹ́, ètò jẹ́ ń pẹ́, ọ̀tọ̀ ní nǹkan tó ṣẹlẹ̀ ní junction ọ̀dọ̀ wa ń bí.
Alhaji. Ní ibo ń bẹ̀? Níbi bámbam?
Tó sí Irọ́.
Àbí
Junction lọ ní Millennium City Junction.
Gangan.
Màá ṣàlàyé fún yẹn, sọ ti yín náà, ah, yóò yá ẹ lẹ́nu, DJ Babjé.
Àyà mi ti Nígbà tó ti Ojú mi le.
Ìgbà ní kí kọ́kọ́ sọ tèmi, ṣùgbọ́n gbà mo arípojú yín le. Bẹ́ẹ̀ ṣe dé, ẹ̀jẹ̀ àgbọ̀ tì yín.
Alhaji, mo máa fa wàhálà.
Ah.
Mo máa fa jọ̀gbọ̀n.
Ah.
Àwọn ará Amẹ́ríkà ṣe ń gbọ́. For now, mi ò talẹ̀ fẹ́yàn kankan mọ́ ń sìn, n fẹ́ gba gbogbo owó tó wà ń ta wọlé.
Pásítọ̀ Olúṣẹ́gun, dádì wa, ẹ káàbọ̀ láti Amẹ́ríkà. Pásítọ̀ Olúṣẹ́gun láti Amẹ́ríkà, ẹ ṣé o. Mr Ramon láti Dublin, Ireland, àwọn náà ti wọlé.
Alhaji, ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ wípé owó ilẹ̀ tí mo tà lọ́jọ́ tí mo ní yín ata lọ́jọ́ Thursday kó tó di pé mo wá sórí ètò, ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ pé Biden ò fún mi, kò tí ì send sí ẹ̀ tèmi báyìí sìn?
Ta ló ń jẹ́ Biden?
Joe Biden kan náà.
Ah, ah.
President. Ó dẹ̀ ti mo dẹ̀ ti gbọ́n pé ó ti kó, ó ti bọwọ́ lùwẹ̀, ó ti kówé lé ìwé lẹ̀.
Ẹ DJ Babs J.
Bàbá.
Ta lẹ ló jẹ́ lówó?
Joe Biden.
Sọ pé méjì lé ayé ni.
Kò pé méjì o, ẹyọkan yìí náà ni president. Ibi ilẹ̀ tí wọ́n ẹ̀ á tà Ní stadium tí ẹ̀kọ́, níbi ibi ilẹ̀ tó ṣẹ́kù níbi White House tí ẹ mú láta ẹni pé mi ò ń parọ́, Alájì.
Níbi stadium. DJ Babs J.
Alájì.
Biden jẹ́ lówó.
Biden ò tí ì fún mi aláti tí mo ní wọ́n ń retí.
Bẹ́ẹ̀ni.
Tẹ bá rántí.
Ọdún ẹ̀ lẹ́tí retí ẹ̀.
Bẹ́ẹ̀, òun ló yẹ kó òun ní ọdún ẹ̀ lọ́sàn-án gbogbo owó sínsìn kó báyìí kó fẹ́ lọ fowó tèmi ṣe campaign.
DJ Babs J.
Grandma America, ṣe ń gbọ́?
DJ Babs J.
Biden jẹ mí lówó, ó dẹ̀ ti kówé lẹ̀. Gbogbo àwọn tí atalẹ̀ fún ni wọ́n ti sọ fún mi, ó ti sáyẹn, ó ti ṣe gbogbo ẹ̀.
DJ Babs J.
Alhaji.
Biden jẹ́ lówó.
Bẹ́ẹ̀ ni, ẹ̀rí gbóhùn mi change.
Mo rí pé ó change.
Mo ń ronú ìṣẹ́rí, mo ń ronú látijọ́ Thursday ní báyìí. Mo ń pè Biden, Biden ò gbé kọ̀.
Biden jẹ́ lówó.
Ibi tí mo pe Biden dé, fóònù mi ti kú, òun nìyẹn ṣẹ́ni pé mo ń tàjẹ́.
Lédè kan.
Biden jẹ mí ní owó. Grandma America jáde, ẹ wá sọ̀rọ̀ sí o.
Biden jẹ́ lówó.
Biden jẹ mí lówó o, kò fún owó lẹ family ni o.
Ó ti dà. Ó ti dà.
Àwọn family ti ń pè mí o.
Ọ̀tọ̀ ní nǹkan tí mo rò.
Mi ò talẹ̀ kankan mọ́ for now, ẹ jẹ́ ń gbowó tó wà ń ta. Ilẹ̀ California gan, àwọn èèyàn ti pè mí, pè mí, pè mí, mi ò dá wọn lóhùn mọ́. Ẹ jẹ́ ń gbọ́ owó tó wà ń ta. Biden jẹ mí lówó, Alhaji.
DJ Babs J.
Alhaji.
Ẹ rí i pé ọ̀rọ̀ yín ń padà pé wòlíì kan pé kó wá kó gbàdúrà fún wa lórí ètò.
Lórí kíni? Lórí ń gbé mọ̀ntálẹ̀?
Àwọn ọ̀rọ̀ kàbìtì kàbìtì tẹ́ máa pa.
Irọ́ kọ́.
Biden jẹ ẹ̀yin lówó.
Ẹ mọ̀ pé Alhaji, ẹ dẹ̀ ṣẹ̀ mí.
Fún yín ti kú.
Tí mo ní mo lọ gbá ìwé ilẹ̀ níjẹ̀bú, tí mo DHL ìwé ilẹ̀ yẹn sí Biden, ẹ mọ̀ pé ọmọ Ìjẹ̀bú ni Biden, Alhaji.
Ṣé ẹ lè
Ẹ̀yìn ṣe rí bàbá tí ó gẹṣin tẹ bá ń wo orí kíní lẹ́nu ọjọ́ mẹ́ta Ní ẹ ṣe rí bàbá tó gbé sìgá sẹ́nu, cousin ẹ̀ ní.
Tẹ lọ́njẹ̀bù. Ẹ̀sìn tó ń dùn yẹn, ṣé èsì family ẹ̀ Biden?
Irọ́, irọ́.
Ok.
Irọ́. Wọ́n imported yẹn.
Ṣé ẹ lè pé Ṣé ẹ lè pé Biden?
Ẹ fóònù mi ti lọlẹ̀ ni.
Fóònù tí yín ti lọlẹ̀.
Fẹ́ cousin ẹni tí ó gẹṣin tó gbé sìgá sẹ́nu máa yẹn, cousin Biden ni. Ó kàn jẹ́ wípé Biden, ìgbà tó máa bí òun, ìgbà tí wọ́n máa bí òun, òun lọ gbé lọ, òun lọ gbé wọ́n gbóyún ẹ̀fọ́ fẹ́ǹsì, wọ́n gbé lọ sọ́hùn. Ibẹ̀ ni wọ́n wá bí òun sí.
DJ Babji.
Bàbá, ẹ mọ̀ pé Biden sọ Yorùbá, Alhaji o mi sẹ́rí ọ̀rọ̀ tó ká mi lára lélẹ́yìí o.
DJ Babji. DJ Babji.
Alhaji.
Ọ̀rọ̀ yín ti yé mi.
Bọ̀ Yorùbá kò dán mọ́rán jẹ́ mọ̀ pé àwọn tó bá bí sọ̀hún.
Ẹ máa gbọ́, Ọ̀rọ̀ yín ti yé mi.
Ó ti yé yín.
Àbọ̀ wà bá lọ̀rọ̀ yín. Tí ẹ bá close, tẹ bá ń lọ lé, ẹ máa ṣọ́ra ní Millennium Junction.
Kí ló ń ṣẹlẹ̀ ń bẹ́ẹ̀? Èmi náà ṣáà ní pé gbogbo bẹ̀ dá pàrọ̀ lẹ́ẹ̀kan.
Ẹni pé gbogbo ẹ̀ dá páropáro.
Nígbà tí mò ń bọ̀.
Èrò iṣẹ́ ìtúká ni o.
Ah, kí ló ṣẹlẹ̀?
Àwọn ajá àtàwọn ọlọ́pàá ń jà. Ìjà tá à ń sọ yìí, DJ Babji,
Security àti security ń jà.
Tẹ ẹ bá gbọ́ tó fàjà.
Kí ló fàjà o?
Àwọn ọlọ́pàá ṣẹ̀gbọ́n máa ń ṣe roadblock.
Ẹ mo rí.
Lójú títì.
Bẹ́ẹ̀ ni.
Ní a bá gbé roadblock tí wọ́n síbí, ọlọ́pàá méjì, mẹ́ta àbí mẹ́rin ni wọ́n. Wọ́n sàn wọ́n síbi checking point.
Bẹ́ẹ̀ ni, wọ́n tiẹ̀ máa ń ṣe yẹn dáadáa lọ́nà tàbá.
Máa rò pé ìyẹn làwọn ajá rí. Wọ́n ti kọ́kọ́ ti kọjá lọ inú mọ́tò wọn. Ajá náà ló wakọ̀.
Ara ajá ló tún wakọ̀ báyìí.
Ah, àṣebẹ́ nǹkan náà ti ń drive. Ajá yẹn ti lọ báyìí fẹ́ mú. Ah, ó wá rò pé wá sóun gọ̀ ni, ọkàn rìfàsì ni.
O reverse. Àbò tó reverse ni àbò tán?
No, àdénú mọ́tò wọn. Ó wá reverse padà.
Ẹ mú
Bó ṣe reverse lọ́dọ̀ àwọn ọlọ́pàá yẹn, ó wá ń bi ẹ́ pé ṣé wọn rí òun gbà tó ń kọjá ni?
Ajá ń béèrè lọ́wọ́
lọ́wọ́ ọlọ́pàá. Ah, ọlọ́pàá wa ń bi pé ọlọ́pàá lòun, ajá lásán lásán ni ìwọ.
Ah, iṣẹ́ kan náà lọ́jọ́ ń ṣe náà.
Ah, ajá ní Ajá ní ṣé wọ́n realize pé security jọra wọn? Ọlọ́pàá ní security wa ìta ni ìta ni ebi wọ́n máa ń sọnù létọ́ máa ń gbónú lé ni. Ajá lóhùn. Ọlọ́pàá ní ìwọ ni. Ah, kí ló ń ṣe? Ọ̀rọ̀ tá à ń sọ yìí jẹ́ bàbá
Alhaji, mo ń gbọ́ yín, mo ń gbádùn yín o.
Bí wọ́n ṣe block ojú ọ̀nà nìyẹn. Ajá yìí bá bọ́ọ̀lẹ̀, òun àtàwọn ọ̀rẹ́ mẹ́fà ni wọ́n. Bí ẹ ṣe bẹ́ wulẹ̀ nìyẹn.
Wọ́n bẹ́ wulẹ̀, Alhaji.
Mi ìmọ̀ káwọn ajá àtàwọn ajá náà tún máa ń bínú.
Ṣé wọ́n bẹ́ wulẹ̀ àbọ̀bọ̀ bíbù bíbù ọ̀run wọn?
DJ Babji.
Alhaji.
Mọ́tò tí ó yẹ kó gba èèyàn mẹ́rin, ajá mẹ́fà ló jókòó nú ẹ̀. Báwọn ajá ṣe bọ́lẹ̀ ni wọ́n bá tú káfáàsì bó ṣe tú ti ẹ̀ bá yẹn dànù.
Wọ́n tún wọ búùtù.
DJ Babji.
Alhaji.
Àtajá àtọlọ́pàá, bó ṣe bẹ̀rẹ̀ sí mẹ́mù nìyẹn.
Wọ́n wọ yàjà.
Èyí tó jáwé èèyàn sáhọ, báwọn ọlọ́pàá náà ṣe ń gbó nìyẹn. Bájá ṣe ń gbó lọ́lọ́pàá náà ń gbó, bájá ṣe ń gbó.
Family member tiẹ̀ ni wọ́n. Tọ́ba ní gbó bẹ́ẹ̀ yẹn, yẹ yìí kọ́ọ̀sì kan náà lọ́jọ́ ń ṣe, wọ́n jọ ń ṣe security náà.
DJ Babji.
Alhaji.
Ìjà ọlọ́pàá àtajá ó lé o. Wọ́n ṣàti kó ẹ lọ sí head office lọ́hùn, wọ́n ní kájọ lọ sọ. Ṣùgbọ́n àwọn ajá ní ọlọ́pàá kọ́lọ́pàá tán bá ti rí, àwọn ò fún bló lójú ni.
Kì í ṣe pọ́n máa gé jẹ.
Ah, ah, àwọn ajé ìyá náà tí wọ́n ti fúnra wọn brain nígbà wàá jà tán, àwọn òǹkálùkù wa wọ ẹ, wọ́n ti pora wọn mọ́lẹ̀, wọ́n yíra wọn mọ́lẹ̀ ẹ̀rọ fọ aṣọ ti dọ̀tí fáwọn ọlọ́pàá. Ọlọ́pàá ò ra aṣọ tó mọ́ wọ̀ mọ́. Àwọn ajá ṣe wá Wọ́n wá dé bọ́tìnì, ajá dé bọ́tìnì, ọwọ́ ni sálí ẹ̀jẹ̀ àlọ́.
Ẹ wọ tiwọn.
Bọ́sẹ̀ wa ń lọ yẹn, ǹjẹ́ bó lẹ́ ń lọ? Wọ́n náà ń lọ sí head office.
Alhaji.
Wọ́n fẹ́ lọ make a statement.
Alhaji.
Ọkùnrin lẹ́kìsì.
Ẹ àwọn ajá yẹn, ṣé essential dog ni ọ̀nà àbájá àbílẹ̀?
Méjèèjì ni. Wọ́n rò pé tí àṣẹṣe ò bá rán kí tìbílẹ̀ dáṣẹ́rí àfọ ṣé wàá rán tìbílẹ̀ yẹn, ó fi ṣòkòtò tìrú ọlọ́pàá báyìí ni.
Àwọn tìbílẹ̀ máa ń bínú náà.
Èyí náà kàn wá bínú.
Ẹ mú mọ́.
Ọlọ́pàá ní ha àmọ́ sí.
Mo mọ̀ pàjọ ọdẹ náà máa wà láàrin wọn o.
Ṣètò dé bó náà ṣe máa gbóná.
Èmi lẹ gbọ́, ẹ̀yin lẹ gbédè wọn.
Ẹ bó náà ṣe máa gbó ẹjọ́.
Èyí rọ, èmi ò ń bá wọn gbé.
Mo fọlọ́ bẹ̀yẹ gbó.
Èyí kí n tún gbó. Ẹ máa gbà mí kẹ, ajá àtọlọ́pàá ń jà.
Díje bá ṣe ọ̀rọ̀ tá à ń sọ yìí, obìnrin kan ń tàmọ̀là ní ìfònà ọ̀dọ̀ wọn. Ó da mi àmọ̀là gbóná léwọ́ lájà tó léwu báyìí, tó fún fún yẹn blow. Ah, wúmà yẹn náà tó họ́.
Alájì, ajá fún blow.
Blow tá à ń sọ yìí, ẹ mo sáfọ náà bẹ̀yìn, ẹ má gbà mí lẹ́nu ọjọ́.
Mi ní gbàgbé.
Ọ̀dà ṣe mọ̀ ọ̀nà adádé.
Bẹ́ẹ̀ ni. lọ́wọ́ ọ̀nà Ẹ̀hẹ̀.
Ọ̀nà bẹ̀rẹ̀ gbà lọ síbi under bridge yẹn. Ajá ń bínú lọ́wọ́ báyìí ní mílíọ̀nù ọ̀hún.
Abájọ tí mi fi rí mọ́tò wọ̀ ní ọ̀sán.
Ẹ lè rí mọ́tò.
Aláàjì.
Ọ̀pẹ̀lẹ̀ ń ké sí ẹ pẹ̀lẹ́.
Ajá àtọlọ́pàá ń jà.
Ọ wọ́n já. Kódà ìjà yóò tí ì tẹ̀lé bá a ṣe ń sọ̀rọ̀ yìí, wọ́n lọ make a statement police station. Tọ́lájà ní ẹni tó jẹ́ ọ̀gá ọlọ́pàá yányán, ó ní schoolmate òun ni.
Wọ́n tún jọ lọ school ni.
Òun àti yẹn tọ́jọ́ ọ̀gá ọlọ́pàá yányán.
Ṣé College police training àbí?
Èmi ò tiẹ̀ mọ̀ bóyá primary náà ti pàdé ní o, bí secondary ní o. Ajá sáfi yí ọlọ́pàá pé ẹ mọ tó fọ́ ni ó lóun ajá lòun ò rí pé òun gbàṣẹ lọ́wọ́ ẹ̀.
Ẹ ọba tiẹ̀ gbàṣẹ lọ́wọ́ ara wọn ẹ bí gbà tí wọ́n step down fún kọ́sì wọn.
Ètè ọlọ́pàá Ètè ọlọ́pàá kọ̀ọ̀kan bó ṣe wúre.
Alájì.
Àwọn ọlọ́pàá wa ní ìbọn àwọn dà.
Alájì, mi ìlè.
Ajá níbọn rèé.
Alájì, ibi tí mo ti mọ̀ pé tí mo mi ìlè sọ pé ń parọ́.
Kí ni ọ̀rọ̀ mi la fẹ́ sọ tá a máa parọ́?
Bẹ́ẹ̀ ni.
Nínú náà ìwúlẹ̀ kí la fẹ́.
Ah, ah, ìgbà mélòó la ó la Mo mọ̀.
Ẹ pé ẹ ṣe rí irọ́ ò dáa o. Ṣẹ́yìn náà mọ̀.
Mo mọ̀.
Kí la fẹ́ fi rọ́ sí? Ọ̀rọ̀ tá a fẹ́ sọ gan sí pọ̀ kó lè àwọn ní irọ́ lòun bá parọ́ ní tí mo tiẹ̀ hate ni irọ́.
Ká sọ pé òun fẹ́ parọ́. Ndé mo tẹ̀ fi ibi tí mo mọ̀ pé hate rọ́ọ̀dé náà ni pé ajá àti ọlọ́pàá.
Ẹ gbé tẹ bá ṣàkíyèsí, security jọ ni wọ́n. Ibi tẹ́ ti mọ̀ pé mi ò parọ́ nìyẹn.
Ìmọ̀ ìhun náà ni.
Ṣe ajá security náà ni?
Ó yé mi, Alájì.
Ọlọ́pàá security. Tẹ ẹ bá rí ẹ̀wù táwọn ajá wọ̀.
Alájì, òtítọ́ Alájì.
Ẹni.
Ẹ jẹ́ ká bọ́ sórí ètò, Alájì.
Ẹ fẹ́ gbọ́ yòókù.
Alájì.
Ẹni.
Ajá àti Ọlọ́pàá.
Ọlọ́pàá. Ìdàgbò ẹ wo ìjà tá à ń sọ yìí. Tájà fọ ọlọ́kọ̀.
Grandma Amẹ́ríkà, ẹjọ́ nítorí Ọlọ́run, tẹ́ bá bá mi rí Biden.
Báyìí wọlé tó wá kiri.
Ẹ bá ń wá Biden, ó ń jẹ mí lówó, ẹjọ́, torí ọ̀rọ̀ ajá àti security Tí wọ́n jà yìí.
tí wọ́n jà. Ìjà tá à ń sọ yìí, ah, ẹ̀rí great grandma wọ́n ní ọ̀lẹ́ tó dé o, Alhaji àti DJ Babs ẹ great grandma, èmi ò DJ Babs ní ti náà ń parọ́, èmi ò parọ́ o.
Èmi yìí, Biden ló ń jẹ mí lówó.
Àwọn ajá náà ń jà.
Ẹ̀rí wà, ẹ̀rí máa jẹ́ mi nìṣó wà.
Ẹ wò ó.
Ẹ ṣe fídíò ńgbà tí wọ́n ń jà, Alájì.
Mo ṣe, fóònù tèmi náà ti kú. Èmi fóònù yín máa kú ni.
Alájì, fóònù ló
Kò kú, ó rí, ó ti kú, ẹ̀yìn ẹ̀lẹ́wò ó ti kú, ṣé ẹ ti rí?
Iná tàn sí ẹ̀hẹ́, orí iná tàn sí.
Orí eléyìí kan mo ṣe fẹ̀ sí.
Orí eléyìí ni.
Orí eléyìí ni. Fóònù tèmi náà ti kú. DJ Babs tá à ń sọ dùn, ẹ má parọ́ mọ́.
Mi ò parọ́, Alájí, ó tó lè mi sọ tọ́dọ̀ tí ní sẹ́rí sọ́rí wọ́n ní irọ́ ọjà náà mọ̀ wá.
Irọ́ súnà.
Iná súnà dẹ̀ wà.
Irú rọ́tẹ̀ yìí ń parí yẹn ṣe ra wa ìta àbárí àní sọ ṣe ẹ ti gbá oṣù mi láì rí.
Àwùsù bí láì gbà.
Ẹ ti gbọ́ rí.
Àwùsù ni.
Alhaji.
Ara mi ti balẹ̀ báyìí.
DJ Babs jẹ́ ọmọ Jésù gidi mú kí DJ Babs yé sọ ọmọ Jésù.
Ọmọ Jésù lè mí.
DJ Babs, má bínú o, Biden yanjú ìwé táìtù gbogbo àwọn tó ra lè ní o.
Ṣé ṣoṣojú ti yín? Torí mo ti pè láti jọ ọjọ́ kò gbé call. Biden mo ń pè kò gbé call o.
Biden ò gbé kọ́ yín.
Mo ní nọ́mbà ẹ̀ṣẹ́ nídìí ẹ̀.
Ọlọ́wọ́ bọ́tìn ti dé o, Akẹ́ ọlọ́wọ́ bọ́tìn.
Alógun máa ṣe kà.
Ẹnjìnì Akínọlá Akínpẹ̀ká.
Bàbá olóyè rẹpẹtẹ.
Akíájíà Ibrahim pé wọ́n káàbọ̀ sí orí Tó DJ Babs Irọ́ ò dáa.
Ẹ káàbọ̀ sáàrin wa o. Ẹ káàbọ̀ sórí ètò, Alájì. Èmi ò sẹ́pẹ̀ ń parọ́ o.
Ọ̀pọ̀lọ́ èmi etí ẹ parọ́.
Èmi náà mọ̀, ẹ má mú láàyè báyìí ni.
Èwo?
Ẹ má mú irọ́ láàyè ni.
Èwo alamuláyè àtúmọ̀rọ̀ kan láàyè ni.
Ajá àti security àtọlọ́pàá.
Ọjà sẹ́yìn ọ̀gbọ́n pé aago ẹ̀ṣẹ́ òyìnbó tuntun lójú yín. Kódà gẹ́mi tọ́lọ̀ lé wọ́n tó lé síra wọn pé lọ́la kí wọ́n mọ́tò pàdé ara wọn.
Ẹ ṣẹ́rí yín tó tiẹ̀ máa fi ń dùn mọ́ mi nínú náà nípa àdúgbò yín bí ló ti ń ṣẹlẹ̀, kò gbọ́dọ̀ súnmọ́rú ọ̀dọ̀ tiwa ní àdúgbò yín náà ló dáa, because tó bá súnmọ́rú ọ̀dọ̀ wa yìí, á jẹ́ wípé Ghana ti dorí kodò, á jẹ́ pé Ghana ti dorí kodò. Irú àdúgbò yìí náà ló dáa fún.
Aki grandpa Mr. Ọláyọríjù pé wọ́n káàbọ̀ sórí ètò.
Ẹ káàbọ̀, bàbá.
Tó DJ Babs.
Bàbá.
Pẹ̀lẹ́pẹ̀lẹ́.
Wow.
Tẹ́ bá fẹ́ parọ́ fáwọn èèyàn, ẹ mọ̀ tẹ́ máa pa.
Mi ò parọ́. Ẹ̀yin ni èmi ò lè sọ pàgbàlagbà ń parọ́.
Àwa ń sìn Ọlọ́run làwa. Èyí làwọn ètò ẹ parọ́. Ìjà tá kódà ẹja parí ètò àmú ilé rẹ̀.
A máa débẹ̀.
Ẹni.
A máa débẹ̀ àbí? Tí fóònù mi bá ti cháàjì dáadáa ń sìn.
Ẹ pè wáyé ni.
Ẹ máa pè báyìí, ẹ sáà ní pé inú chájà ni fóònù mi wà.
Ẹjẹ́ ayọ̀ fi lè bó ti gbọ́.
Máa pe Biden báyìí tó máa sọ Yorùbá tó máa kí yín.
Tí màá sì gbọ́, èmi náà mú yín débi àwọn ajá àti ọlọ́pàá ti jà, á mú yín débẹ̀ tẹ́ẹ̀rì.
Grandma Amẹ́ríkà, ẹjọ́ ẹ bá ń rí Biden, ẹjọ́ bóyá tó bá wọ train, ẹjọ́ nítorí Ọlọ́run ẹ bá ń bú so.
Ọ̀rọ̀ bàbá
Tẹ bá jà ti rí, ẹjọ́.
Ọ̀rọ̀ bàbá Mohbad, wọ́n ṣe ìfọ̀rọ̀wérọ̀ kan pẹ̀lú àwọn Arise TV. Ẹ̀yin tẹ́ ẹ bá wà lórí rédíò, tẹ́ bá ti wò ó, ń tẹ́ bá rí sí ni kẹ́ ẹ sọ, ṣùgbọ́n ẹ̀yin tẹ́ ẹ bá wò ó, Ẹ já ṣàlàyé àwọn nǹkan díẹ̀ tó ṣẹlẹ̀ ńbẹ̀.
Bẹ́ẹ̀ ni, bàbá.
DJ Babji.
Bàbá.
Wọ́n bá bàbá Mohbad sọ̀rọ̀. Presenter méjì, ẹ má tí ì pè wá, ó kù díẹ̀. Presenter méjì ni wọ́n kọjú sí wọn. Wọ́n dẹ̀ bí wọn lóríṣiríṣi àwọn béèrè. Ẹnìkan náà tẹ̀lé bàbá Mohbad lọ. Bó ṣe ń béèrè làwọn náà ń dáhùn, ṣùgbọ́n kinní kan tí ó jẹ́ ìyàlẹ́nu ni pé ẹnìkan béèrè pé ṣé bí bàbá yìí ó ṣe máa ro ẹjọ́ káàkiri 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 rẹ̀, because kò sí tuntun lórí ọ̀rọ̀ yìí mọ́. Bí bàbá Mohbad bá lọ, kódà kan lọ sí CNN, the same question tó ti ń wá tẹ́lẹ̀, tó ti ń dáhùn, tó ti ń dáhùn, tó ti ń dáhùn náà tó ń repeat. Ibi tí mo lọ ń bẹ̀ ni pé wọ́n náà gbọ́ pé bàbá Mohbad wọ aṣọ ọmọ ẹ̀, ìyẹn àwọn Arise. Lára findings tiwọn náà, wọ́n ní kí ló dé tó fi rí bẹ́ẹ̀. Wọ́n ní number two, wọ́n ní kí ló fà á tí bàbá Mohbad àti ìyàwó ọmọ ẹ̀ tó fi ń jà. Wọ́n dẹ̀ ṣàlàyé. Wọ́n lélẹ̀ tó ṣe kẹta ń bẹ̀ ni pé ǹjẹ́ wọ́n tiẹ̀ ti gbé Elégùṣì lọ sí court fúnra tiwọn náà? Because nígbà kan, ṣe é rántí ayé 50-50? Ìgbà kan àtàǹgbọ́ fìrìfìrì, Elégùṣì ló kọ petition, Elégùṣì ló kọ petition. Àwa ń rò pé àti confirm ẹ̀ gbà yẹn. But nígbà tó yá, tá a padà gbọ́ pé Elégùṣì ni, ok, a sọ fáwọn èèyàn pé a gbọ́ pé Elégùṣì ló petition bàbá Mohbad. Bẹ́ẹ̀ làwọn èèyàn sọ pé ó yẹ káwọn náà kọ petition against ẹ̀ padà, pé ọba kò sí bí ọ̀bọ ṣe sórí Tí náà kí o ṣe.
tí náà kí o ṣe.
Àwọn náà fẹ́ kọ petition àbí kan gbé yín lọ sílé ẹjọ́. Bàbá Mohbad dáhùn ìwọ̀nba tó lè dáhùn. Wọ́n dẹ̀ sọ nǹkan tí wọ́n lè sọ. Bẹ́ẹ̀ ní tí mo fẹ́ kájọ fojú wò ni pé nínú Nàìjíríà yẹn, nínú Èkó yẹn, ọ̀rọ̀ yìí ò tán lẹ́mọ̀. Ọ̀rọ̀ bàbá Mohbad wá justice, òun wá kíní tukú tó pọ̀ mẹ́. Kódà wọ́n béèrè nípa DNA pé ṣé Wùmí ti wá ṣe DNA? Arise náà béèrè. Bàbá Mohbad ní bákan kan náà ni o, pé kò tí ì ṣe. Now, ìbéèrè ni pé ta lẹni tó wà nínú òkùnkùn tó ń tafà sínú ìmọ́lẹ̀? Ṣùgbọ́n ẹ̀yin tẹ́ bá ti wo program yẹn, àwọn kan láwọn tó sọ̀rọ̀ tó fọ̀rọ̀ wé wọn lẹ́nu wò, wọn náà ṣe pàṣẹ ṣe pé bí èèyàn bá wo nǹkan báyìí, DJ Babs, tẹ́ ẹ bá rí tí wọ́n kọ 9 lójú ẹlòmíì, 6 ní ọjọ́.
Six Lójó, bẹ́ẹ̀ni.
9 lẹ́yìn ń wò, ṣùgbọ́n tẹ́ ẹ bá tó tọ̀nù 9 báyìí, ó máa tó jọ 6.
Bẹ́ẹ̀ni sà.
Nítorí náà, sọ̀rọ̀ yóò ti tójú sú ni. Ní ṣókí, ká tó lọ sọ́dọ̀ àwọn aráalé.
Ẹ ṣé, Alhaji. Ṣe rí ọ̀rọ̀ yìí kò lè tán lẹ̀ gẹ́gẹ́ bí slogan àwọn èèyàn wa tó wà lórí YouTube tó dẹ̀ jẹ́ pé wọ́n máa ń sọ, wọ́n máa ń ní "No retreat, no surrender" láwa yìí, no DNA, no burial, justice for Mohbad must prevail. Bẹ́ẹ̀ ni.
Ọ̀túnba, ẹ káàbọ̀ sórí ètò, Ọ̀túnba Abdullahi.
Ṣẹ́rí Alhaji, àwọn èèyàn tó tẹ̀ kọ́kọ́ sọ pé ẹ ṣé bí bàbá yìí ṣe máa kọ́ bó ṣe máa rojọ́ lélẹ̀ kíní kan kíní kan, ṣé ó máa dákẹ́ tó máa fi rí justice ni? That's one answer fún wọn o, torí báwọn ṣe ń ro tiwọn, mi ò mọ báwọn ṣe ń ronú o. Ṣé kì í ṣe ẹjọ́ náà ló máa rò tó máa fi rí justice, àbí ṣókò máa jókòó, ó dẹ̀ máa sí lẹ́nu ẹ̀ pa tó máa fi rí justice ni? Àbí àwọn ibi tó ń lọ tó ń béèrè ọ̀rọ̀ lọ́wọ́ ẹ̀, ṣé ẹjọ́ náà kọ́ ló máa fi reply?
Dandan, ẹjọ́ ní fa ẹjọ́ ni.
So àwọn tí wọ́n sọ yẹn, I think kọ́ lọ check àwọn ní kọ́ lọ check ara wọn, because mi rò bóyá ọ̀nà míì tún wà téèyàn lè tún fi ro ẹjọ́ yàtọ̀ sí pé kéèyàn la ẹnu kéèyàn fi rojọ́.
Ẹnu ni o.
Bóyá ọ̀dẹ̀ tí ń fẹsẹ̀ rojọ́ ń sìn àbọ̀ tí ń fojú rojọ́ kọjá mọ̀, torí kò sí nǹkan tí ò ṣeé ṣe mọ́ nínú ayé tá a wà yìí. Lẹ answer fáwọn yẹn nìyẹn. Tẹ́wárí lórí ti partiality, Alhaji, ẹ kò lè sí kí partial máa wà. Ṣẹ́rí journalism, nígbà tẹ́mi náà wọ̀ ni mo realize pé inú ẹ̀ fẹ̀ gan, inú ẹ̀ jìn.
Téèyàn bá ti kó sínú ẹ̀ Ẹ̀ kàn ráàyè tó lọ báyìí.
Téèyàn bá ti kó sínú ẹ̀. Bẹ́ẹ̀ ni, because ẹ má sọ pé nítorí pé mo ti ń tẹ̀lé ni, torí pé mo nífẹ̀ẹ́ ẹni yìí, mo ṣe kinní kan. Tí bàbá Mohbad bá jókòó lé ní Síbí.
Síbí.
Mo èmi gan ní àwọn ẹjọ́ kan tí mo máa béèrè lọ́wọ́ wọn tó máa dẹ̀ dàbí ìgbà tó yẹ pé mo hate wọn.
Ẹ hate wọn. Meanwhile, ẹ hate wọn.
But meanwhile, investigation náà ni mò ń ṣe.
Bẹ́ẹ̀ ni, láti jẹ́ kó sọ tinú wọn jáde.
Láti jẹ́ kó sọ tinú wọn jáde, láti gbọ́ opinion tiwọn lórí ọ̀rọ̀ yẹn. But létí àwọn ẹlòmíì.
Ẹ gbọ́dọ̀ ṣe. Àdíje Babji ó dà pé ó hate bàbá Mohbad o.
Ah, ah, but létí àwọn ẹlòmíì, lójú àwọn ẹlòmíì, Èyí tó máa jọ nìyẹn, because wọ́n á máa béèrè pé ẹ báwo lẹ ṣe mọ̀ pé ọmọ yín kú ìgbà tí omi mọ́ báwo yín fẹ́ ẹ ti understand.
Ètò máa jọ nìyẹn. Bẹ́ẹ̀ ni.
Ẹ má jẹ́ ká rí àwọn question kankan gẹ́gẹ́ bí partiality àbí is not necessary. Every question is necessary. Every potential question is necessary. I need answer fún every ṣẹ́rí. Wọ́n máa ń sọ kankan, wọ́n ní there is no stupid question. Mo ṣẹ̀ṣẹ̀ realize kìíní yẹn ni there is never a stupid question, pé ah, you are asking a stupid question. Kò ń ṣe stupid question. Ó necessary kéèyàn béèrè, kéèyàn dé lè mọ answer. And at the end of the day, mo mọ̀ pé justice ma prevail, tó yẹ pé bàbá yìí, gbogbo ohun tí wọ́n fi ń tí wọ́n ń wò, tí wọ́n fi ń ja ìjà yìí, ṣẹ́rí, ẹ má jẹ́ ká àwọn tí wọ́n rí nírìí wípé kò necessary, kò ṣe kinní kan. Mo fẹ́ kí wọ́n mọ̀ wípé in tó ṣẹlẹ̀ ti ṣẹlẹ̀ o. In tó dẹ̀ ṣẹlẹ̀ yìí, whether he gets justice or not, bóyá wọ́n rí justice àbí wọ́n rí justice, kò ní kí Mohbad jí o. But in táwọn náà ń try láti ṣe ni wípé tí ọmọ àwọn bá rí justice,
At least inú wọn dùn.
Inú everybody máa dùn. Then ẹni tí ó bá nírú eléyìí láti ṣe tó àbí tó bá ní lọ́kàn pé ó fẹ́ ṣe irú nǹkan báyìí, tó bá ń rí ti Mohbad, á máa fi ṣàríkọ́gbọ́n. Alhaji, tí wọ́n bá rí justice fún everybody, máa mọ̀ wípé wọn ò kì í ṣe nǹkan kò sáṣe gbé.
Àṣepamọ́ ló wà.
Àṣepamọ́ ló wà. But tí wọn ò bá rí justice, ẹ má bínú nǹkan tí mo fẹ́ sọ yìí, wọ́n ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí ní para wọn nìyẹn o.
Ẹnìkan sọ ọdún tẹ́ ẹ sọ yìí lórí ètò lánàá, ìgbà tí mọ́mí wa yẹn fẹ́ sọ̀rọ̀, wọ́n ní ìdí tó fi yẹ kí ìdájọ́ òdodo wá, pàápàá lórí DNA tán ní kí Wùmí wá ṣe. Wọ́n ní lára àwọn ìdí tó fi yẹ kó ṣe ni pé tọ́rọ̀ ìbá lọ bẹ́ẹ̀, tó jẹ lọ bẹ́ẹ̀, tó lọ bẹ́ẹ̀, tó lè dá ìdá bẹ́ẹ̀. Wọ́n ní tó bá mú obìnrin míì fún ẹ̀ṣẹ̀ míì gbà míì, tó bá lóun ò ṣe DNA, tó bá fẹ́ proof, á ní wá o, ẹ má rànjú o.
Ẹ má rànjú o, bẹ́ẹ̀ ni.
Kí lẹ ṣe fún Wùmí lọ́jọ́ sí tó lóun ò ṣe DNA?
Yeah, it's true.
Wọ́n ní sùn kó má yẹ pé ibi tí ìlú ti bàjẹ́, kó má tún máa bàjẹ́ sí.
Kó bá tún máa bàjẹ́ sí.
Ẹlẹ́ẹ̀kejì, ẹnìkan náà tó wá mú ọ̀rọ̀ kan wá, wọ́n sọ pé ibi tẹ́ ti mọ̀ pé 100% no, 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 Mohbad kan ló lọ́mọ yẹn ni pé wọ́n ní tí Wùmí bá jẹ́ pé ó ṣe DNA, tán wá rí i pé Mohbad ló lọ́mọ yẹn,
Case ya ti dà.
No, dáìdùn yìí, wọ́n lè mọ iye tí Wùmí máa ní lọ́wọ́.
Ah, Alhaji.
Tí gbogbo àgbáyé bá rí i pé Mohbad ló lọ́mọ yẹn tó fọmọ yẹn sáyé, Wùmí gan, wọ́n ní Wùmí gan inú rí o bá dùn láti ṣe DNA tó bá yẹ pé Mohbad ló lọ.
That is it. Alhaji, ibi tí èmi àtẹ̀yọ kan fi ọ̀rọ̀ yìí, a sì sọ̀rọ̀ yìí ní after tá a ṣe program tán ní ọjọ́ Thursday, tèmi àti téèyàn kan jọ ń sọ̀rọ̀, ẹni yẹn sọ wípé kí ni tí ó rí tí ò ṣe fẹ́ ṣe DNA?
Ọ̀rọ̀ yìí.
Because kátẹ̀ wá accept pé kákọ̀ gbà pé ó dẹ̀ jáde, ó ní n tó ṣẹlẹ̀ lélẹ̀, èmi àti ẹ̀ àníjà, self defence ni. Tẹ bá rí bí ojú tèmi náà ó lù mí bọ́, mo tì í, mo ṣe gbá, mo ṣàwo, wàláì kò sí case lórí ẹ̀.
Bẹ́ẹ̀ ni, ẹ wò, ẹ ṣe mí jẹ́jẹ́ o.
Kò sí case lórí ẹ̀, wọ́n ò lè fìyà jẹ.
À ń jà ní o.
Bẹ́ẹ̀ ni, pátápátá ẹ̀ wọ́n á kọ̀ máa dá láàmú pé ok, yọjú sí court lẹ́nìí, yọjú sí bódẹ̀ pẹ́ bóyá within 3 months, bàbá, mo believe pé bàbá Mohbad máa sọ̀kọ́, because wọ́n á jẹ́ kó mọ̀ wípé tó bá jẹ́ pé mo ẹ ló pa ńkọ́?
Ìyẹn tó wá dùn yìí, àgàgà kó wá jẹ́ kí Mohbad ló wá lọ́mọ owó ẹ̀.
Ló wà lọ́mọ owó ẹ̀, that is it.
Ó ti yẹ yín, ẹjọ́ parí wọn, ẹ wá ṣẹfẹ́ máa dán ọmọ kékeré. Ọmọ Mohbad ti kú, wọn á ní Mohbad mi lélẹ̀.
That is it. Gbogbo nǹkan tó dẹ̀ máa yí mọ́ lórí náà ni pé ẹ Mohbad is a little bit aggressive, kìnnìkan kìnnìkan, tó dẹ̀ máa jẹ́ kó mọ̀ wípé ṣé ẹ mọ̀ pọ̀ mọ́ yín ṣe bẹ́ẹ̀ báwo lọ ṣe báwo náà ṣe máa kú nìyẹn, which is very very simple.
Ká pé ọmọ tí náà ló bá kọ́kọ́ pa, bó náà ṣe máa kú nìyẹn.
Delicacy is a very simple thing, but wọn ò jẹ́ kí ọ̀rọ̀ yìí kó lójútùú láti ọ̀dọ̀ tiwọn, Believing pé àwọn ní so many things láti hide. Èyí tó wá hide yẹn gangan làwọn èèyàn wá ní interest lé lórí.
Kí ló dé tẹ̀ ṣe DNA?
Alhaji.
Nǹkan mi wà ń bẹ̀.
That is it. Ntẹ́ ẹ̀ hide yẹn gangan làwọn èèyàn wá ní interest. Ẹ̀ dẹ̀ believe, ẹ̀ dẹ̀ ní pé ẹ̀ hide nǹkan kan. Inú òbí yẹn kò sí nǹkan kan tó ṣẹlẹ̀. Mohbad ló lọ́mọ ọwọ́ yín. Fine, I accept. Ẹ kò jẹ́ ká mọ̀. So lórí tí baba Mohbad ló lọ sí tó lọ sí Arise TV, ṣẹ́rí gbogbo àwọn ọ̀rọ̀ tí wọ́n fi ń wá wọn lẹ́nu wò, ó necessary. Àwọn journalist tó dẹ̀ wà ń bẹ, orí wọn pé. Ọ̀rọ̀ tó bá dẹ̀ sọ, tó bá béèrè lọ́wọ́ wọn náà ló máa fún wọn ní answer, because tó bá dé court náà lé ní ìsìn, adájọ́ á béèrè ọ̀rọ̀ o.
Adájọ́ á béèrè ọ̀rọ̀. Nǹkan báyìí, báwo ló ṣe jẹ́?
Báwo ló ṣe jẹ́? Wọ́n máa lanu, wọ́n máa sọ̀rọ̀ náà ní, Alhaji. So ìwù bí wọ́n máa sì wà lórí wípé ntọ́ dúró lé lórí, ntọ́ ń sọ náà lọ́ sì ń sọ, tọ́dẹ̀ sì máa repeat ní gbogbo ìgbà.
Ọ̀rọ̀ yẹn ò yí padà, kò dé change.
Wọn mi ò dẹ̀rọ bí cost wọ́n fight fún pé bóyá ó bad. Wọ́n ní àwọn fẹ́ justice fún ọmọ àwọn, àwọn fẹ́ mọ nǹkan tó pa ọmọ àwọn, irú ikú tó pa ọmọ àwọn. And I don't think it's very wrong, like it's wrong, kò wrong yìí. Ó dáa, jọ ọmọ wú ẹ, torí mo ti ń gbọ́ hùnùhùnù, má bínú, mo kàn fẹ́ mọ̀ bóyá òótọ́ ni àbí irọ́ ni.
Kódà wọ́n ní nǹkan sọ fáwọn pé bàbá Mohbad, torí property náà fi ń jà.
Property mélòó ni bàbá yìí, ọdún mélòó ló kù tí bàbá yìí fẹ́ lò láyé tó tó ọdún tí ọmọ fẹ́ lò?
Bàbá Mohbad nìyẹn, wọ́n ní big irọ́, àwọn irọ́ tó mọ irú àwọn ọ̀rọ̀ tẹ̀ pa lẹ́ẹ̀kan yẹn. Wọ́n ní irú ẹ̀ ni.
Irọ́ tèmi pa kọ́, irọ́ tẹ̀ pa ni, Aláàjì, èmi kọ́, mi ò parọ́.
Bàbá Mohbad ní irọ́ tó jìn, ẹ mọ̀ kí irọ́ jìnnà sóòótọ́.
Bẹ́ẹ̀ni.
Kéèyàn ní Biden jẹun ní owó American president. Ẹ jẹ́ àmọ́ bọ́rọ̀ bọ̀, mò ń gbọ́ yín.
Ṣé ìyẹn ni ọ̀rọ̀ bàbá Mohbad?
Ó ti wọnú ara wọn. Biden jẹ́ yín lówó, ẹ̀yin nu Ọlọ́run.
Ọ̀dà Biden ṣàjẹmí lówó. Aláàjì, so àwọn èèyàn tí wọ́n believe ń pé bóyá nítorí property or something, ẹ̀mí ò rò bóyá wọ́n rí ọ̀rọ̀ yẹn sọ. Ok, kí ló dé tí Wùnmí náà ṣe tí kò ṣe kínní, tí kò ṣe fẹ́ ṣe DNA if it's not because of property?
Bàbá Mohbad láwọn ò jà sí property o.
Tó ẹ̀dùn, kí ló dé tí Wùnmí ò ṣe? Ok, kí ni Wùnmí fẹ́, kí ni Wùnmí ṣe fẹ́ lọ́rẹ̀ mọ́ Alọ́ba dandan dandan? Ṣé kìí ṣe property? Kí ni Wùnmí dúró lórí wípé ẹ òun ò ní ṣe DNA, ẹ Mohbad ló ní? Kí ló dé tí ò ṣe jáde kó ní ó dáa, ẹ yìí tó ṣẹlẹ̀, mi ò mọ bí Mohbad ṣe kú. Tó bá dẹ̀ jẹ́ pé sọ pé ọmọ yín kọ́ ló ní ọmọ ọwọ́ mi, kò sí wàhálà, mo fẹ́ bí yín lẹ̀.
Ìjà rọ́ọ̀fù náà ń pè má fẹ́ bí ilẹ̀, tó bá tiẹ̀ fẹ́ bí ilẹ̀, máa gbọ́ méjì la fẹ́. Wá sọ Wùmí wá mọ̀wùlẹ̀ dàsírọ̀fù wá, méjì ni. Ìsídà kò sọ fún wa pé o fẹ́ lójú tira ẹ̀, ẹ̀yin kọ́ lè lọ́mọ ẹ̀ wo a máa jáwọ́, ṣùgbọ́n tó bá làwàlà ní, ṣé ò ní fún wa ní evidence?
Evidence ẹ̀ ní tí mo ti ẹ̀ ń try láti sọ láàrin yẹn ni pé òun náà ní tóun náà ń jókòó dè nínú tóun náà gbójúlé.
Àwọn tó dẹ̀ ń claim DNA ní tó ń dùn wọn ni pé ẹ pọ̀ mọ́ ọmọ tó tún bí ẹ tó ń gbé pamọ́, àmọ́ bóyá òun ló ní.
Àmọ́ bóyá òun ló ní.
Ẹ tún fẹ́ claim property.
Ẹ tún fẹ́ claim property ẹ̀. That is what I'm trying to say, pé tó bá ní pé bàbá ń dúró, pé bàbá ń dúró lórí pé ó fẹ́ jogún, bàbá ò dúró lórí pé ogún o. Bàbá kò fẹ́ confirm pé ṣé ọmọ yìí mo lọ́mọ ọmọ
Ṣé kí n fọkàn sí pé mo lọ́mọ ọmọ Ẹ jẹ́ àlọ́.
Àbí kí n kú mọ̀ wípé mo máa look into another channel láti wá ọmọ ọmọ, because eléyìí ti lọ́sìn, kò possible. Ọmọ ọlágbára Ọlọ́run, ọmọ máa sin bàbá Mohbad, ọmọ ọmọ náà adẹ́ tún bu yẹ̀pẹ̀ sí wọn lójú lágbára Ọlọ́run. Àmọ́ àwọn èèyàn wa.
Ẹ já sí ojú òpó lè ká lọ sọ́dọ̀ àwọn ará A ti sí ojú òpó lẹ̀ ǹdà.
Bẹ́ẹ̀ ni o.
Hello.
Hello.
Grandma wa ti wọlé láti UK o.
Grandma UK.
Àwa nìyẹn. Mo ṣẹ̀ṣẹ̀ bá Biden sọ̀rọ̀ ni o.
Ah, ẹ ṣé mo sọ mọ́mì ní nọ́mbà wọn.
Ó ní kẹ́ má ó ní kẹ́ má worry wípé àwọn ń ṣe preparation lọ́wọ́, pé máa rí alert láìpẹ́, pé kẹ́ má bínú.
Grandma, kí ló sọ?
Mo pa ya ọkàn mi ti kó òkè látijọ́ láti jẹta.
Ṣe mọ̀ wípé òkè tí mi ò jẹ́ kó rí tọ̀hún.
Òkè wèrè wo kó gbé kéèyàn kú òun bẹ́ẹ̀, màmá kó gbó kéèyàn kú òun bẹ́ẹ̀. Owó la pé.
Grandma. Grandma.
Ẹ pẹ̀lẹ́. Ìsá.
Ṣé ẹ ráwọn ọlọ́pàá tí ẹ jà?
Wọn ò sí lọ́nà bàǹbà. Ẹ ló mà.
Ẹ ló Alájí, ṣe ń gbọ́ mi?
Bẹ́ẹ̀ ni mà.
Ẹ mò ń gbọ́ yín.
Ẹ pàdé àwọn ọlọ́pàá tí ẹ bára wọn jà mà.
In fact, tẹ rí àwọn màálù àbí àgùntàn tó wa mọ́tò lọ́jọ́ sí, àwọn ni mo kọ́kọ́ pàdé.
Ah.
Tán de táì, àwọn mo kọ́kọ́ pàdé.
Ah.
Ìgbà tí mo pàdé wọn, mo ṣe wọ́n bọ́ ṣe ń ṣojú.
Ẹ ṣeun, grandma. Ah.
Mo tún wá pàdé àwọn ọlọ́pàá.
Àwọn ọlọ́pàá tajà.
Grandma, ẹ rí i pé irọ́ ò dá.
Mo ṣe Bẹ́ẹ̀ ni.
Ẹ rí i pé irọ́ ò dá. Ètò ìyẹn fi parọ́ lẹ rí yẹn o.
Grandma náà, wọ́n ti pe Biden. Wọ́n ti pe Biden.
Ẹ pè báyìí nífẹ̀ẹ́ yìí.
Lẹ́yìn yẹn ni mo wá pe Biden. So mo ti sọ́ọ̀tì gbogbo problem ẹ̀yin méjèèjì.
Ok ma, ẹ ṣe kọ́ mọ́ mi.
Ẹ máa já a kú weekend.
Yes, ma.
Olúwa ọ̀pẹ la máa ṣe.
Àmín.
Kí gbogbo lé.
Yes ma.
Mo kí àwọn ọmọ mi, mo kí grandma àti great great grandma, grandpa, àwọn ẹ̀gbọ́n, àǹtí, àbúrò, ọmọ, grandchildren. Mo ṣáà kí everybody.
Ẹ ṣé gan, mummy.
Ọ̀sẹ̀ ayọ̀ la máa ṣe lágbára Olúwa.
Àmín.
Aláàjì, èmi náà ti ṣọwọ́ sí yín o, so màá send the details sí yín sìn. Mo ń dúró kí receipt jáde, so màá lè send ẹ̀ sí yín sí ti olórí ọ̀dọ́.
Okay, ma. Ok ma.
Yes, ma.
So ẹ jọ̀ọ́, ẹ má bínú.
Ẹ ṣé gan ma, ẹ ṣé gan ma.
Ẹ ṣé, grandma.
Ó pẹ́ díẹ̀.
Mọ́mí, ẹ ṣé gan mọ́mí.
Yes ma.
Nǹkan tẹ́ ẹ ṣe, God bless you. Nǹkan tẹ́ ní ká dá sí, ṣé mo pé mo sọ lánàá nígbà tí mo ta ṣe program wípé mi like the way tán ṣe ń da question bo bàbá Ìmọ́lẹ̀, but at the same time, bí daddy mi ṣe sọ, journalist ni wọ́n, so wọ́n máa láti ṣiṣẹ́ wọn. But nǹkan tẹ́mi ò kàn like ni pé why tí àwọn èèyàn ṣe tẹ̀lé bàbá Ìmọ́lẹ̀, like the lawyer tí SAN ò bá tiẹ̀ lè lọ, lawyer Odumosu, ṣé Odumosu, am I right? Ó yẹ kó lè send the delegate láti tẹ̀lé wọn lọ. Lẹ́yìn kò dẹ̀ kí n ṣe pé bóyá àwọn ọmọ kan fẹ́ lọ ṣe interview yìí, ó yẹ kán prepare tó yẹ yín, torí bí wọ́n ṣe ń ju question sí bàbá Ìmọ́lẹ̀, it's like it's not prepared enough tó yẹ yín. Mi dẹ̀ like gbogbo question tó ń dàbò wọn, ò tiẹ̀ jẹ́ kí wọ́n da gbogbo question yẹn lẹ́ẹ̀kan náà ni tó yẹ yín. Then wọ́n tún wá ń rush wọn. Tó bá jẹ́ pé wọ́n ti prepare wọn ni, bàbá Ìmọ́lẹ̀ náà máa dá padà fún wọn wípé, "Listen, if you want me to answer this question right, you need to give me enough time," torí gbà tó wọ́n dá gbogbo question yẹn lù wọ́n lẹ́ẹ̀kan, wọ́n á fẹ́ kán dáhùn gbogbo ẹ̀ wípé there's no more time, there's no more time. Tẹ́ bá wò, èmi wo gbogbo program yẹn láti ìbẹ̀rẹ̀ dópin. Ìyẹn aspect yẹn lèmi ò kàn like. Mi like pé n ò prepare bàbá Ìmọ́lẹ̀. Ṣe mọ̀ kán prepare ṣe mọ̀ pé he's going through a lot, honestly. Wọ́n tí wọ́n fẹ́ lọ space national, ẹ̀ mọ̀ pé national tele ni.
Bẹ́ẹ̀ni.
Ìgbà tí wọ́n ṣe gan, àwọn tó wà ní Japan ló pè mí wípé bàbá Ìmọ́lẹ̀ wà lórí rédíò, lórí tẹlifíṣàn. Mi ò wà wẹ̀ kébì náà tó wá tún sí. So gbogbo àgbáyé ló wò ó. So kó ìtọ́jú Ọlọ́run, àwọn lọ́ọ̀yà wa, àwọn SAN wa, Ọlọ́run á fún wọn ṣe, kò ní rẹ̀ wọ́n.
Àmín.
Ọlọ́run dẹ̀ máa fún wọn ní ọpọlọ àti ìmọ̀ láti fi ṣe gbogbo yìí. Ó yẹ kó prepare wọn, ṣe mọ̀ bí mo kàn ṣe mọ̀ pé nílùú ìtẹ́ bá fẹ́ lọ sórí BBC, in fact, ẹ bá débẹ̀, wọ́n máa make up fún yín so that ẹ lè look good, ẹ lè look, wọ́n á lè láti present yín. So kò ní jẹ́ kẹ́ jáwọlé bẹ́ẹ̀ yẹn. So ó yẹ kó prepare wọn. Ẹ̀gbọ́n bàbá mi lè try his best, gbogbo wọn dẹ̀ sọ nǹkan tó ń rí tó yẹ yín, but tó bá yẹ kó ti prepare wọn ni, gbogbo nǹkan tó ń béèrè, wọ́n kàn rọra sọ lérèfé, wọ́n á sọ lérèfé. So wọn ò ní go into the detail. Into detail yẹn ni ò fún wọn ní enough time táwọn yẹn ṣe ń rush wọn tó yẹ yín. Nǹkan tẹ̀mí kàn rí níbẹ̀ yẹn nìyẹn. Ṣé wá rí nǹkan tó wà nídìí ọ̀rọ̀ yìí? Wọ́n fẹ́ gbọ́ kọ̀, wọn ò bá gbé wọn lọ sí kutu wenji kọ́ máa prepare wọn, although it's good to prepare. Tó yẹ ṣe nílùú yìí, wọ́n máa ń prepare everything tẹ́ bá fẹ́ ṣe, you have to prepare. Tó yẹ yín, tó wọ́n prepare wọn, ò prepare wọn, Wọn á bọ́ lọ́hùn pàdé.
Àmín.
Ìwọ̀nba tí máa yẹn bá lè sọ, wọn á sọ.
Bẹ́ẹ̀ni.
Tó yẹ yín, then gbogbo rubbish tó sọ yí pé ẹ ó ń wọṣọ ọmọ ẹ, property ló ń jà fún, èdè kan ló ń ṣe wípé ẹ kàn tẹ̀ tó wọ́n ń fà níbi tí mi ti bí mi dé, wọ́n tó sọ pé ọ̀rọ̀ placenta kan tẹ̀ gbé tì ná, placenta ló dẹ̀ fa wàhálà. Ṣó yé yín? But wọn ò rí sì sí nǹkan tí bàbá yẹn sọ pé placenta ló fa wàhálà, pé àwọn ò tiẹ̀ ronú sí gbogbo ọ̀rọ̀ yẹn láti bẹ̀rẹ̀ from the beginning until ìgbà tó ń dé coroner inquest ló open ojú àwọn, làwọn ṣe rí pé yes, lóòótọ́, ẹni tí ó lọ́mọ náà gbé placenta fún. Ṣé mo kó wọ́n tún wọ́n tún ọ̀rọ̀ yẹn mọ́ bàbá mọ́lẹ̀ pé ẹni tí ó lọ́mọ ló ti lọ sí placenta? Meanwhile, ìmọ́lẹ̀ ló sí placenta. Ìmọ́lẹ̀, bàbá ìmọ́lẹ̀ sọ pé ìmọ́lẹ̀ kọ́ ló sí placenta, ìmọ́lẹ̀ kọ́. Tó yẹ yín? So gbogbo yẹn kí wọ́n ti prepare àwọn ẹ̀mí rẹ̀ láì dìwé tó ṣe tó da gbogbo ẹ̀bùn wọn lẹ́ẹ̀kan náà, tó wàá jẹ́ kán answer, tó wàá rush wọn pé you got a little time, you got a little time. If you know I got a little time to answer the question, then you need to give me more time.
No time.
Ẹ bá da question bíi mẹ́ta, ẹ wá ní kí n answer gbogbo ẹ̀ just short period. No. So tó bá yẹ pé bàbá mi lọ sí pílẹ̀ ẹ ti prepare nǹkan tó máa sọ fún wọn nìyẹn pé, listen, you want me to answer all these questions at one go, you give me one by one or you give me more time to be able to answer your question. But ẹ wọ́n ní ọmọ mọ́bẹ dání, ọbẹ̀ gọ́mọ lọ́wọ́, ọmọ sọ̀bẹ̀.
Ọmọ sọ̀bẹ̀ nù.
Ọbẹ̀ ti ṣe nǹkan tó máa ṣe.
Bẹ́ẹ̀ni.
So ìmíì ni ò ní ṣẹlẹ̀ mọ́. So bàbá Alhaji, ẹjọ́ bá àwọn lọ́ọ̀yà sọ̀rọ̀ wọ́n ìjọ tó lọ lọ́hùn. Anytime tó bá ti fẹ́ lọ fún interview báyẹn, they need to be prepared and they need to prepare him ṣẹmọ physically and ṣẹmọ spiritually, so that at least wọ́n á lè lọ mental ẹ̀sìn gbà tó wọ́n á lè lọ with boldness.
Mentally, spiritually.
Tó yẹ yín? Wọ́n á lè bó bá jẹ́ tí ń ju ọ̀rọ̀ sí wọn, làwọn náà máa ju padà sí wọn. Bí mi bá kàwé, mo kàn gbórí mi náà, wọ́n kàn gbó bàbá àwọn lè is not an illiterate. Ṣe understand? So nǹkan tó máa sọ nìyẹn.
Ẹ ṣé
Ẹ máa gbé tó bá tún máa dá sétò. God bless you.
Ẹ ṣé gan ma.
Ẹ ṣé mọ́ mi.
Bye.
Tẹ̀bí tara tójú lùmọ̀.
Hello.
Ṣé ń gbọ́ mi dáadáa sá?
À ń gbọ́ yín sà.
Ok, ẹni sọ̀rọ̀, ṣó better báyìí?
Ó wà òkè báyìí.
Ó wà òkè báyìí.
Bẹ́ẹ̀ni sà.
Oh, ok. Mo kí DJ Babs J, mo kí yín o. Mo dẹ̀ Mo kí Alhaji.
Ẹ ṣé gan sà. Ẹ káàbọ̀ sórí ètò.
Mo kí Alhaji náà.
Wọ́n ń gbọ́ yín, bàbá.
Yes. Yeah, DJ Babs J, I kind of disagree with you.
Ok.
Disagree pẹ̀lú yín lẹ́nu.
Ó dáa.
With mo kí engineer, mo kí àwọn màmá ọtún person.
Yes sir.
I am happy. I am happy about the interview because it's a national television, Arise TV. That's fine.
Bẹ́ẹ̀ni sà.
I'm so unhappy. Ṣé mo máa ń sọ kíní kan lórí ètò? I don't know, maybe I'm the only person seeing it like that. To a very large extent, I am unpleased. I can say it very well that I am. Let me tell you, I am 95% unpleased. I don't know, maybe èmi nìkan ló ń ṣe, because I don't see anybody talking to that. With iṣẹ́ tí mi ò mọ̀ bóyá àwọn underground work, àwọn grandma máa ń sọ pé àwọn lọ́ọ̀yà Daddy Mohbad wọ́n ń ṣe àwọn underground work. What is this underground work for? Ibi tí Daddy Mohbad, I listened to that interview ní àná and mo send ẹ̀ sálàjì. Ibi tí Daddy Mohbad lọ yẹn, why is there none of his lawyer with him?
Bẹ́ẹ̀ni.
Sitting beside him. Yes, a man was sitting beside him, and the man, I would say maybe the man tried his best. That man was not, that man wasn't, I don't know, that man wasn't saying actually what needs to be said. And ibi tí mo ti disagree pẹ̀lú yín, DJ Babs, ní pé àwọn presenter yẹn, pé wọ́n ṣe a good job.
Yes, sir, baba.
I think they did a very bad job. Mo try láti watch the language mi because I don't want to. What the fuck is the problem asking somebody wípé kí ló dé tí mo fi wọ aṣọ mi? Tí bá wọ aṣọ ọmọ mi, kí ló kọ yàrá yà yín bẹ̀? Ṣẹ́yà wèrè ni. The bone of the contention is that ọmọ mi kú sínú ilé. Kí ló pa ọmọ mi nínú ilé?
Nínú label.
That is the bone of the that is the ọ̀rọ̀. Ẹ bẹ́ẹ̀ lọ́wọ́ mi, and you are telling me wípé one of the presenter èyí tí ó tó kúrú tọpọlọ ẹ̀ náà kúrú yẹn, ó ń sọ wípé placenta ọmọ, pé Daddy Mohbad ò ní right sí. Daddy Mohbad, from that interview, I think that man does not have the confidence. I don't know, maybe it's the education or the confidence to say èèyàn òfin kọ́kọ́. I being like a family member tí irú èèyàn yẹn wà bẹ́ẹ̀ yẹn, or a lawyer to Daddy Mohbad, èmi ò tiẹ̀ read the law, it's just common sense, would have been that, okay, I am a Yoruba man. In my culture, tó bá ti bímọ bẹ́ẹ̀ yẹn, they bring the placenta to me, the dad of the èmi ni granddaddy ọmọ tá a ṣẹ̀ṣẹ̀ bí, èmi ni bàbá ọmọ mi.
In my culture,
Ọmọ mi tó bímọ kò bímọ rí, kò bímọ rí, ọmọ tó ṣẹ̀ṣẹ̀ máa bí ni. All his things that he supposed to do, èmi gẹ́gẹ́ bí bàbá ẹ̀ ló jẹ́ kí n fi mọ̀ báyìí lọ́yìn ṣe báyìí, báyìí lọ́yìn ṣe báyìí, báyìí lọ́yìn ṣe báyìí. What are you telling me? This is my child. This is my son. They just so, I mean, tí wọ́n bá lọ síbi ibẹ̀ yẹn next time, we need somebody more, èèyàn tó máa defend wọn dáadáa, not gbogbo àwọn ọ̀rọ̀. Okay, they are saying báwo ló ṣe kọ ọba àbí kí ló kọ ọba? Yes, ó kọ ọba because ọmọ mi fi orúkọ ọba yẹn sínú petition tó kọ tó kú. The Lagos State Police, the Nigerian Police, they never invited that ọba. Is this ọba Abubakar the name? Ṣẹ́rí, the grandma is very very right. Tó bá pèèyàn sí interview, ó jẹ́ kéèyàn prepare, because now if I am aware of this interview, tí mi ò yẹn ń ṣe lọ́ọ̀yà yìí, tí bá jókòó pẹ̀lú Daddy Mohbad 10 minutes, mo lè sọ fún wọn wípé, "Daddy Mohbad, ibi tẹ́ ń lọ yìí, we might not have more than 10 minutes, but láàrin 10 minutes yẹn, mo máa kàn kọ́kọ́ síwájú yín. These are the key points, pom pom pom, number one, two, three, four. We have to mention this because this thing, we are speaking to the whole world." That is the kind of platform tá à ń wá. And again, I'm very very displeased with our questions táwọn people yẹn ń béèrè yẹn, because ṣẹ́rí presenter, wọ́n lọ́pọlọ, wọ́n lọ́pọlọ. Tó bá fẹ́ ṣàbòsí, wọ́n máa máa béèrè question. They do it everywhere in the world. They will be asking questions tí ò ní ṣe kínní. Ó jẹ́ kó máa béèrè questions. The question is supposed not to be about the aṣọ. Like, seriously, aṣọ? Somebody died, you are telling me about aṣọ? We are talking about the fake autopsy, the fake autopsy report. These are the major things tó jẹ́ kó máa sọ̀rọ̀ nípa ẹ̀. They mentioned about autopsy that Mohbad is supposed to say like, "Oh, okay, this also autopsy is not credible." Why is not credible? It takes forever. It takes forever. At some point, they said it, they said it, and eventually America debunked it, debunked that result. And after then they brought another result in Lagos. Okay, if you know that this result can be done in Lagos, why did you waste time to America all this while? Gbogbo kìíní yóò clear from the get go. All this thing is not clear. What are they hiding? Why are the people, gbogbo all these things, all these points ló jẹ́ kó sọ. Why are the people that were there, anywhere in the world téèyàn bá kú, people that are there when that incident happened are the people that are going to be interrogated? Why are they not interrogated? Why are they not arrested? Why are people that were not there when it happened, why are they arrested? Mi ò ní ìdíjú 5 minutes lọ láti sọ all this God mo ṣe sọ. Mi ò prepare o. Gbogbo nǹkan tí mo sọ fún yín, mi ò prepare, mi ò ṣe lọ́ọ̀yà o.
Ó yé mi, sir.
But these are the things that needs to be said. That is Mohbad, ẹ jọ̀ọ́, tẹ́ bá ń gbọ́ mi, if you are going to any other platform, ẹ má fòyà, ẹ má bẹ̀rù, ẹ má bẹ̀rù for anybody. Even if you cannot speak, construct your English well, speak Pidgin, speak Yoruba. Ẹ sọ nǹkan tẹ́ bá gbọ́. Ẹ ní ilẹ̀ ọmọ yín nìkan ṣẹlẹ̀ sí, ẹ bá jẹ́ kí anybody dáyà já yín. Hit the nail on the head. Ẹ jọ̀ọ́, I'm happy and I'm not happy, but we are gonna get it. I'm gonna get Results here.
Lágbára Ọlọ́run.
Let me let someone else contribute. Mo kí everybody again.
Ẹ ṣé gan, sir. Ẹ ṣé gan, sir.
Justice for Mohbad, justice for Mohbad, justice for all.
Ẹ ṣé gan, sir.
Thank you very much. Ẹ kúṣẹ́ o.
Ẹ ṣé, sir. Hello, sir.
Ẹ káàsán lápá bí o.
Káàsán, ayé kò tọ́ ló ń sọ̀rọ̀.
Ayé kò tọ́ QH Radio, ẹ káàbọ̀ sórí ètò wa.
Àwa nìyẹn o, àwa nìyẹn o. Aláàjì, mo kí gbogbo ara lé o.
Aláàjì ń dá yín lóhùn, wọ́n ń gbọ́ yín.
Ó dẹ̀ kí gbogbo ẹbí lápapọ̀. Ìtẹ́ gbé wá ní ọ̀sán yìí nípa ètò mi gbọ́ interview yẹn, mi dẹ̀ wò, but bẹ́ẹ̀ ṣe sọ lórí program lénìí, mo fi ní ká dá sí ètò díẹ̀. Bọ̀ lákọ̀ọ́kọ́, DJ Babji.
Bàbá.
Ilẹ̀ wà ní Lẹ́kì o.
Lẹ́kì.
Tó bá fẹ́ talẹ̀ o.
Mo ti sọ.
Tẹ́ a mọ̀ pé ọmọ onílẹ̀ gidi ni ẹ, má lọ talẹ̀ l'Amẹ́ríkà mọ́.
Mo ti sọ fún yín láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀.
Ẹ máa bọ̀ Lẹ́kì kẹ́ wá talẹ̀.
Ṣé ti rí ibi tẹ́ ti mọ̀ pé mi ò ń parọ́? Ẹ bó ti sọ fún yín láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ pé ilẹ̀ tó bá ní í ṣe pẹ̀lú anything Nàìjíríà, èmi èé ta, torí mi lè wá jẹ́ kó máa fi.
Ẹ̀mí yóò gbé.
Ẹ mímí ò gbé yẹn.
Ẹ
Bọ́ sẹ́rí pé Biden jẹ mí lówó báyìí, mo lè lanu kí n pariwo pé Biden jẹ mí lówó, àmọ́ ti Nàìjíríà.
Ẹ̀ tó bẹ́ẹ̀ Nàìjà.
Ah, irọ́, ọmọ onílẹ̀ gan níjà kò níjà sinmi. So ẹ fi mí ẹni pé àwọn ilẹ̀ wa tó wà Nàìjíríà, àwọn ẹbí lèmi tì sí pé àwọn ẹbí wa kàn máa tà yẹn, ẹ kọ́ fèmí lẹ̀ sí ti àwọn outside.
Ìyá ẹ wo ìyẹn ni ìyẹn bẹ́ẹ̀ yẹn.
Yes, sir.
Ṣé rí, mo sọ fún Aláàjì yìí lórí ètò yìí pé Nàìjíríà, tó bá fẹ́ máa gbọ́ in and out lórí Nàìjíríà, kọ́ máa bí mi, màá máa sọ fún wọn. Ṣé rí Arise TV?
Bẹ́ẹ̀ni.
Arise TV, kò sí antagonist tó tó Arise TV ní Nàìjíríà yìí. Kò sí antagonist tó tó Arise TV ní Nàìjíríà yìí. Bó ṣe wà yẹn, tí gbogbo nǹkan bá dáa lójú tiwọn, kò dáa ni. They will always tackle you. Ṣe rí nǹkan tí Arise TV tó pé bàbá Mohbad fún arrangement ni. Tẹ bá wò dáadáa, àwọn question méjì kan wà tí wọ́n lé emphasis lé lórí. Alákọ̀ọ́kọ́, placenta. Wọ́n fẹ́ debunk placenta yẹn, wọ́n fẹ́ paná mọ́ bàbá yẹn lẹ́nu pé kò lẹ́tọ̀ọ́ sí i, so kọ́ má bàa máa sọ̀rọ̀ lọ́bẹ̀ yẹn mọ́ láti máa wádìí bí placenta ṣe jẹ́, ẹni tó sin placenta, ẹni tó gbé fún. Ẹlẹ́ẹ̀kejì, aṣọ Mohbad, wọ́n tún fẹ́ fi yẹn náà máa tún tàbù. Ẹ mọ̀ pé ọ̀rọ̀ aṣọ yẹn ti kọ́kọ́ trend ńgbà kan tó fi ń tàbùkù bàbá yẹn. Wọ́n tún fẹ́ wú jáde padà again ni. Wọ́n tún fẹ́ wú jáde. Ṣé rí interview bàbá Mohbad kan máa ń ṣe mistake fún interview tó grant yẹn. I mean, mi wà lọ sọ pé wọ́n tún ṣe mistake. Àwọn tí wọ́n jẹ́ legal team wọn, wọn ò wà prepared enough tó ni, because okay, à ń fight pé kí ló pa ọmọ, irúkú wo ló pa ọmọ, àwọn wá justice. Ẹ̀yin tẹ́ pé ayé ní TV station, ẹ wá ń béèrè, ẹ wá ń sọ ní sọ authoritatively pé bàbá ọmọ ò lẹ́tọ̀ọ́ sí placenta ọmọ ọmọ ẹ̀. Who does that? So okay, nígbà tí Mohbad tó jẹ́ ọmọ mi tó ṣaláìsí, tó jẹ́ pé the same height la fẹ́ ìjọ jẹ́, ó wá kú, ṣé aṣọ ẹ̀ kí lọ sún náà ni? Ṣé kí lọ sún náà ni? Ṣèbí mi mo lọ́mọ?
Bẹ́ẹ̀ni.
Ṣáwọn ló lọ́mọ ni? Òkè tó wáyé pé Mohbad bá jóbìnrin tí station ẹ̀ bá ti yẹ ẹ̀ mu, tó láwọn aṣọ mèremère, àwọn góòlù mèremère,
Ṣé yẹ ò ní wọ̀ ọ́?
Àbó máa fi tọrẹ, ṣé ìyá ò ní wọ̀ ni? So ẹ má máa rí Arise TV gẹ́gẹ́ bíi pé wọ́n ń wá justice àbí wọ́n ń tọ́ bàbá Mohbad láti wá justice. No, wọ́n ti wà compromise ní o. Iṣẹ́ tí wọ́n gbà láyé tí wọ́n nìyẹn. Tí nǹkan bá dá lójú gbogbo ayé, lójú Arise TV kò dáa ni. Wọ́n máa tàbùkù ẹ̀ látòkèdélẹ̀ ni. So Arise TV ti wà compromise. Àwọn journalist àbí àwọn kíníkà pé wọ́n broadcaster tí wọ́n gba tọ́ grant service bàbá Mohbad, wọ́n ti wà compromise. So ọ̀nà àti nail bàbá Mohbad pẹ̀lú gbogbo nǹkan òun ni wọ́n ń wá lọ́ ṣe ń throw question yẹn. Ṣẹ́ni tó sọ pé bàbá Mohbad ò lẹ́tọ̀ọ́ sí placenta ọmọ ẹ̀, ṣé kì í ṣọmọ Yorùbá? Ṣé ní ìdílé tiwọn àbí ní agboolé tiwọn àbí ní ìlú tó ti wá, àkọ́bí ọmọ lọ́kùnrin, ṣé òun ló ń dá sí placenta ara ẹ̀?
Bàbá ẹ̀kọ́ ló máa gbé lọ fún.
Bẹ́ẹ̀ni.
Tó bá ní bàbá láyé mọ̀ ṣe ọmọ aláwọ̀ yẹn, bàbá àwọn ló máa gbé lọ fún tó máa sí. Ó ní bó ṣe máa ṣe. So ó wá lè bí kejì kó ṣe bó ṣe wù. Wàhálà àkọ́kọ́ yẹn, àwọn bàbá yìí ló máa yẹ kó wọlé.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Tó wá ń sọ pé bàbá bá dùn lẹ́sọ̀ sí placenta, ẹ máa mọ̀ kíkí ní ẹ̀sùn àcompromise nìyẹn. So ẹ má máa rí Arise TV gẹ́gẹ́ bíi pé TV station gidi ní Nàìjíríà o, business TV ni. So tó bá tí nǹkan bá dáa, wọ́n á gbowó fún wọn kọ́ tàbùkù ẹ̀, wọ́n á dẹ̀ tàbùkù ẹ̀ látòkè délẹ̀. Tẹ́gbẹ́ ẹni tí ò bá ní orí tó rò á fall into their trap. So nǹkan tí mo ní kí n sọ fún yín nìyẹn o. Ẹ má rí wọn gẹ́gẹ́ àwọn wà fífọ́ bàbá bá dúró o. Wọ́n ti gbó fún wọn ni o. Iṣẹ́ tó gbà, iṣẹ́ tó ń ṣe tiwọn nìyẹn. Ẹ máa bí tó bọ̀.
Ẹ ṣé gan sir, ẹ ṣé àdúpẹ́ sir. Yes sir. Hello sir.
My president.
Yes sir o, wọ́n ń gbọ́ yín sir.
Senate president.
Bàbá o, àwa nìyẹn bàbá.
Àkú ètò náà.
Àwa nìyẹn.
Àkú weekend.
Àwa nìyẹn. Ọpẹ́ ní fọlọ́run bàbá.
Ẹ máa rọra o, àwọn family nǹkan bẹ̀ dédé, ẹ bá mi kí gbogbo studio, kẹ bá mi kí president mi bẹ̀.
Wọ́n ń gbọ́, everybody ló ń gbọ́ báyìí. Ẹ bá wa dá sí tó bàbá.
DJ Bàjẹ́.
Bàbá.
Mi ì mọ ọ̀gá, mi ì mọ ọmọọṣẹ́ mọ́ nínú fàbú yìí o. Ṣódìgbà tá a bá ń rẹ́rìn, tá a bá ń la orí mọ́ tébù nínú ọ́fíìsì, ṣé fẹ́ pa wá ni?
Bàbá, ẹ ṣe rí, èmi òótọ́ lèmi ń sọ, èmi ò wá mọ tàlájì, èmi ò dẹ̀ lè sọ pé alájì ń parọ́. Èmi ò lè ẹ́ bá sọ pé alájì ń parọ́. Ẹ̀yin listeners àtẹ̀yin tẹ́ ẹ ní rédíò lẹ máa jẹ́ kí á mọ ẹni tó ń parọ́ báyìí. Torí èmi ò Biden jè mí lówó, èmi ò mọ bí tí alájì ti wá kó chief security méjì, àwọn chief security méjì tá a mọ̀ ní worldwide, ajá àti ọlọ́pàá tó wá ń jà, tó jẹ́ wípé ẹ wo, èmi ò lè sọ pé alájì ń parọ́.
Mi ìmọ̀ ọ̀gá, mi ìmọ̀ ọmọọṣẹ́ nínú yín mọ́ o. Fàbúì ti ní agbára jù. Ṣé ẹ rántí ìgbà tí DJ Bàjẹ́?
Bàbá, mo wà pẹ̀lú yín bàbá.
Ṣé mo ní ṣe mọye ìgbà tálájì ìbúrẹ̀ lọ́wọ́ yín pé ta ní jẹ yín lówó? Ẹni bá di jẹ yín lówó, ṣé mọye ìgbà tálájì ìbúrẹ̀ lọ́wọ́ yín?
Ah, mo mọ̀ dáadáa.
Ó lé ní 20 times o.
Bẹ́ẹ̀ ni.
Alájì ti wá di amúrọ́lóyè.
Bẹ́ẹ̀ ni, amúrọ́lóyè ni wọ́n.
Alájì ti di amúrọ́. Ọ̀dà, ẹ jẹun, ẹ yára dá sẹ́kì níwọ̀nba.
Yes sir.
Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, mo dúpẹ́ lọ́wọ́ ìjọba wa.
Yes sir.
Lọ́kùnrin lóbìnrin wa náà kọ yìí. Lọ́wọ́ àwọn tí wọ́n ti ṣe àti àwọn tó tún kù náà tó wá ń dúró de mọ́tẹ́ndì. Mo dúpẹ́ lọ́wọ́ yín nítorí títa, nítorí Prince Fash pẹ̀lú ìyàwó ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Pẹ̀lú ìyàwó ẹ̀. Tẹ́ ẹ̀ nu omijé kúrò ní ojú ìyàwó ẹ̀. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ ti náwó sí ìdílé yìí, okun àti agbára Ọlọ́run bá fi fún yín.
Àmín, àmín, àmín.
Ẹ̀mí gígùn àtàlàfíà Ọlọ́run bá fi fún yín.
Àmín sà, àmín.
Ibi tẹ́ ẹ ti mú owó yìí, ọ̀pọ̀ọ̀pọ̀ lọ́nà máa fi rọ́pò fún yín. Ìwọ̀nba tó bá dẹ̀ kù, ẹ ní fi wo àgbà ara o, ẹ ní fi wo tọkọ, ẹ ní fi wo taya, ẹ dẹ̀ ní fi wo ti àwọn ọmọ. Ẹ ṣeun, mo dúpẹ́ lọ́pọ̀lọpọ̀.
Ẹ ṣé gan sà.
Ní orí ọ̀rọ̀ Arise Television tí bàbá Mohbad lọ fún interview.
Bẹ́ẹ̀ni sà.
Alhaji Hamzat Quadri.
Wọ́n ń gbọ́ yín sà.
Ó ti débi tó tó wípé dáàbì Mohbad wọ́n gbọ́dọ̀ ní láti jáwọ́ nínú ọ̀pọ̀lọpọ̀ interview tí wọ́n lọ fún yẹn. Wọ́n jókòó kọ́ má lọ sí any radio station kan tàbí television station kan fún interview kankan mọ́. Dáàdì Mohbad tó bá dẹ̀ máa lọ, ó yẹ kó lọ pẹ̀lú lọ́ọ̀yà wọn sẹ́ẹ̀. Kò yẹ kí wọ́n máa dá lọ sí ibì kankan mọ́. Àwọn aláburú ṣaṣílá ní gbogbo àwọn tó ń pè wọ́n sí television station tẹ́ ń wò yẹn. Bàbá yìí, láti ọjọ́ tí Mohbad ti kú, bàbá yìí wọn ò sọ ọ̀rọ̀ mẹ́ta sí mẹ́rin rí. Bàbá yìí demand fún toxicology Autopsy result.
Bẹ́ẹ̀ni sà.
Èkejì ni wípé DNA. Bàbá ẹ̀dẹ̀ tẹnumọ́ yìí pé tí wọ́n bá ti ṣe DNA, tí DNA result bá jáde, òun máa ṣàlàyé ikú tó pa ọmọ òun.
Mọ òun, bẹ́ẹ̀ ni sà, ó tọ́ ni, ẹ parọ́.
Wọn ò tẹ̀ dárúkọ pé lágbájá báyìí ló pa ọmọ mi. Wọn ò sọ pé àlè ló pa ọmọ mi. Wọn ò sọ pé ọkọ ló pa ọmọ mi. Àwọn máa ṣàlàyé ikú tó pa ọmọ àwọn ni wọ́n sọ.
Bẹ́ẹ̀ni sà.
Ṣé ní interview tí bàbá yẹn lọ, wọ́n máa kó sí ẹnu bàbá yẹn, mistake bàbá yẹn ni wọ́n wá.
Bẹ́ẹ̀ni.
Mistake bàbá yẹn ni wọ́n wá. Tí daddy Mohbad bá ń gbọ́ bàbá yẹn nísìnyí, kí daddy Mohbad kan ṣọ́ra. Wọ́n bá gbé wọn sí interview, kò ṣe gbogbo interview náà máa lọ, kó jókòó wọn. Wọ́n bá dẹ̀ máa lọ, wọ́n ní pé lọ́ọ̀yà wọn tẹ̀lé wọn lọ. Àwọn tí wọ́n dẹ̀ jókòó tó ń tafà sínú ìmọ́lẹ̀, àwọn nìyẹn, Ọlọ́run wọn nìyẹn.
Bẹ́ẹ̀ni sà.
Nítorí pé kí ni a lè wá wọn tì láti ara Saheed Elégùṣì sí Wùmí, òun ló rán wọn ní gbogbo iṣẹ́ yẹn. Nígbà tí wọ́n ń lanu pàgà tí wọ́n ní pé bàbá Mohbad ń wọ aṣọ Mohbad, aṣọ Mohbad wo náà rí lọ́rùn bàbá yẹn? Ṣé rí ọ̀pọ̀lọpọ̀ ọmọ ẹ̀dá dámọ̀ ló jẹ́ pé tó bá kú tán báyìí, àwọn máa ṣègbé sínú iná lóòótọ́ o. Tó bá jẹ́ pé iná àlùkìyámọ̀ bá wà lóòótọ́, tí iná ń bẹ ní ọ̀run, wọ́n ní ẹjọ́ ń bẹ lọ́run, àròdákẹ́.
Àròdákẹ́.
Òun ní ọ̀pọ̀lọpọ̀ ọmọ ẹ̀dá dámọ̀ máa rò ó, ọ̀pọ̀lọpọ̀ máa rò ó. Wọ́n fẹ́ bèrè kínní kan, daddy Mohbad, tẹ́ bá ń gbọ́ wa lórí program lọ́sàn-án yìí, ṣe rí Mohbad petition, ṣé wọ́n ti lọ revalidate ẹ̀ padà? Mohbad petition, ẹ sọ fáwọn lọ́ọ̀yà yín, àwọn sáà yín Sanṣítù, kí wọ́n lọ tètè padà lọ revalidate petition yẹn, nítorí tí ó bá expire, òun ní wèrè Saheed Elégùṣì ó máa padà lọ àwọn Nigeria Police fún akóṣìbẹ̀rù Nigeria Police. Egungun wọn máa wá le kí wọ́n tètè dìde, kí wọ́n tètè lọ revalidate petition yẹn kó tó di bí pé ó máa fálí, ó máa tọ́ sí invalid. Kó lọ ṣiṣẹ́ lé lórí o.
Ẹ ṣé gan sà.
Níbi tí ọ̀rọ̀ dé gbègbè nísìnyí, nídẹ̀yìn tí ẹ wo justice tẹni ọ̀tún dìde, tẹni òsì dìde fún Timothy Adégòkè. Àìdákẹ́ wa pẹ̀lú oore ọ̀fẹ́ Ọlọ́run àti mọ́mí wa ẹ̀yìn Justice Adépèlé. Ọlọ́run ló rán náà fi ọwọ́ tó Ọlọ́run fi ọwọ́ tó wọn nígbàyà, Ọlọ́run ẹ̀rọ àti àná fi fún wa ní justice lórí ikú Timothy Adégòkè. Ọmọ ṣe sọ wípé tó bá jẹ́ wípé Buhari, ẹ̀yìn Tinubu ló wà ní president Nàìjíríà gbà yẹn, a lè rí justice. Pẹ̀lú ògùn Ọlọ́run, a dẹ̀ máa rí justice fún Mohbad yìí. Ọlọ́run máa dójú ti Nàìjíríà president, á dójú ti Elégùṣì, á dójú ti Wùmí.
Lágbára Ọlọ́run.
A máa rí justice fún Mohbad. Nǹkan kan ṣo tẹ́mi mọ̀ nìyẹn, nǹkan kan ṣo tí mo mọ̀ nìyẹn.
Ẹ ṣé gan sà.
Ọlọ́run á dójú ti gbogbo wọn o. Ẹ ṣeun.
Ẹ ṣé gan sà.
Ẹ máa gbé.
Ẹ ṣé gan sà.
Ẹ ṣeun sà.
Yes sir.
Yes sir.
Ah. Hello ma. Yes ma.
Ẹ káàárọ̀, ẹ káàsán lọ́dọ̀ yín o.
Ẹ káàárọ̀ ma, ẹ káàsán látàpá bí ma. Yes ma.
Ẹ pẹ̀lẹ́ sà, mo kí gbogbo ilé o.
Gbogbo lẹ́ńkì
Mo kí ayé bọ̀bọ̀ wọn kù sí mi ibikíbi tán bá wà, Olúwa wà pẹ̀lú wọn àti ìdílé wọn. Mo kí Aláàjì o.
Àmín ma. Yes ma.
Ẹ kú gbogbo ìgbà o, kò ní sun yín, kò ní rẹ̀ yín.
Àmín ma.
Mo káwọn màmá wa àtàwọn bàbá wa tán ti sọ̀rọ̀ o.
Ẹ ṣé gan ma.
Ọgbọ́n náà tó fi ń darí ètò náà kò ní dọ́bà o.
Àmín o.
So ní àìfàkókò ṣòfò kan tí mo fẹ́ sọ ni pé ṣe rí, kò síbi tán fẹ́ gbé gbà. Èmi wo program yẹn, kí ni bàbá Mohbad yẹn, interview yẹn.
Bẹ́ẹ̀ ni ma.
Mo wò ó. Tẹ bá dẹ̀ rí àwọn question tí wọ́n bi bàbá Mohbad, bàbá Mohbad did well and this man has been consistent. Wọ́n ṣe professor, wọ́n kàwé.
Bẹ́ẹ̀ ni ma.
And he spoke so well. He was fluent and he was, wọ́n choose the word wọn rightly.
Bẹ́ẹ̀ ni ma.
Tó bá dẹ̀ transcribe gbogbo nǹkan tí bàbá Mohbad sọ, it has been the same. Tí wọ́n bá ń ṣe nǹkan níbí báyìí, Tó máa fẹ́ mọ̀ ẹni tó ń parọ́, wọ́n ní detective machine tó máa mọ̀ béèyàn parọ́ àbí èèyàn parọ́.
Bẹ́ẹ̀ ni ma.
Ṣẹ́rí tí àwọn
Hello ma. Network ni. Network. Yeah.
Hello ma.
Hello, great grandmama.
Grandma, ìyá olóyè tuntun.
Ìyá olóyè tuntun.
Ẹ ṣeun, àwa nìyẹn.
Agbọ̀rọ̀dùn àti májè ó bàjẹ́ gbogbo QH Radio.
Kò dẹ̀ ní bàjẹ́ lágbára Ọlọ́run.
Àmín.
Àwa nìyẹn o. Gbogbo nǹkan tá à ń wá lọ́rọ̀ mọ́lẹ̀ àti ní gbogbo nǹkan tó ní kálukú wá fẹ́ ṣe lọ́lọ́run máa fọwọ́ sí.
Yes ma, mi ma. Ẹ jọ máa ṣe ti bá mi rí Biden o.
Nǹkan tí mo tiẹ̀ tún fẹ́ kí n kọ́kọ́ súré sọ̀rọ̀ pé ẹ jẹ́ kí n kí everybody, àwọn tó wà lórí ètò.
Yes ma.
Ẹ jẹ́ kí n kí gbogbo wọn pátápátá. Mo kí ilé o, mo kí gbogbo ilé o, mo kí gbogbo ẹbí aláyọ̀ tó wà lórí ètò àtàwọn tí ò tí torí ètò.
Yes ma, àwa nìyẹn ma.
Aláàjì, mo kí yín o.
Yes ma.
Mo dẹ̀ fi kíkí náà ránṣẹ́ sí àyè bọ̀bọ̀ àti àwọn àǹtí wa Àdùfẹ́ olórí láàfin.
Yes ma. Yes ma.
Mo ti kọ́ jáde o, Aláàjì, mi mọ̀ bóyá ẹ̀ tí ì rí ni pé gbogbo olórí adúmáadán igbá kan igbá kan, mo ti kọ́ gbogbo tiyín náà jáde kẹ́ka fún wọn.
Oyè mi mà.
Jẹ́ mo ti sọ pé bọ̀rọ̀ kìíní ni yín. Mo ti sọ bẹ́ẹ̀ wípé ó pọ̀ rẹpẹtẹ tí mo ti kọ síbẹ̀ fún yín kẹ́ka jáde kọ́ máa káwọn náà káwọn èèyàn máa fi pè yín. Bó lórí ṣe wà láàfin, bó ṣe ń dín máa dún bẹ́ẹ̀ náà ni gbogbo yín dẹ̀ wà márùn tànà àgùntàjọ́ lò. Wọ́n gà jí òkòtò. Mo ti kọ gbogbo ẹ̀ síta, ọmọ Jésù gidi. Orúkọ yín ti wà ń bẹ̀. Ẹ pẹ̀lẹ́, ẹ kú iṣẹ́, ẹ kú ètò, ẹ kú ètò náà.
Yes ma.
Àdúpẹ́. Ẹ jẹ́ kí n túré sọ sí i jẹ́ nípa ọ̀rọ̀ ti Biden.
Yes ma.
Jíde Bàbí, mo ti béèrè lọ́wọ́ ẹ̀.
Mama. Ah,
Mo ti béèrè lọ́wọ́ ẹ̀, ó dẹ̀ lóun ò lè da gbogbo nǹkan sínú àgbàlá ní àgbàdá lẹ́ẹ̀kan náà. Ó ní òun kọ táìtù fún àwọn èèyàn yẹn lọ́wọ́ ni, kò lè gbowó lọ́wọ́ wọn kó má ṣe táìtù wé. Òun náà ló bá wọn ṣe táìtù wé yẹn.
Èmi ti ń dúró ni.
Ṣé mọ̀ pé ìrírí táìtù wé yẹn, Amẹ́ríkà ló ti máa jẹ́ original, kò lè ṣe níbòmíì. Ó ti ní tóun bá ti ṣe tán, òun á dá yín lóhùn.
Wọ́n ti wá sọ fún mi pé wọ́n ti sanwó tán náà ni kó tètè.
Táìtù ìwé yẹn láti kọ́ fún wọn tán, tó bá ti kọ́ tán, ti clear, tó ti gba táìtù ìwé wọn dání, ilẹ̀ wọn dání, bó ṣe ń jẹ́. Á dẹ̀ yanjú òye fún yín, kò dẹ̀ ní sí controversy.
Ah, ẹ ṣe gan mọ́ mi.
Then Alájì òkúrọ̀, ok, Alájì òkúrọ̀ pẹ̀lú ọlọ́pàá àti àwọn ajá. Tẹ bá mọ̀ ní ọlọ́pàá àtàjá náà jọ ń ṣe security kiri ní gbogbo ilé ayé.
Bẹ́ẹ̀ ni mà. Bẹ́ẹ̀ ni mà.
Ìgbà míì wà tó dẹ̀ jẹ́ wípé àwọn ajá yẹn náà máa fi náà máa gbóòórùn àwọn nǹkan tó ń ṣẹlẹ̀. Wọ́n máa jẹ́ ọ̀gá lórí àwọn ọlọ́pàá nígbà míì. Aláàjì, Ọlọ́run á bá wọn yanjú ẹ̀.
Àmì Ọlọ́run.
Partner ni wọ́n in progress. Ajá àti ọlọ́pàá, partner ni wọ́n in progress.
Ẹ ṣe gan mọ́ mi.
Ìyẹn ti dúró bẹ́ẹ̀. Ok, ká má wàá pa ọ̀rọ̀ pé ẹ jẹ́ kí n súré lọ o, mi ìmọ̀ 5 minutes ni kó má ti lọ tán, torí mi kì í máa fẹ́ repeat ọ̀rọ̀ lórí wípé wọ́n ní bàbá àmọ́lẹ̀ pé ó ń sọ̀rọ̀, ó ń sọ̀rọ̀ káàkiri.
Bẹ́ẹ̀ ni mà.
Ẹni tí nǹkan bá dùn á sọ̀rọ̀. Kò sí nǹkan tá a máa ṣe sí yẹn.
Bẹ́ẹ̀ ni mà. Bẹ́ẹ̀ ni mà.
Àmọ́ nǹkan tó kàn wá bẹ́ẹ̀ ni pé ó tẹ̀ tí wá dé ojú ẹ̀ wípé àwọn tí ò bá tí ì gbọ́ kàn máa lọ gbọ́ níbòmíì. Àwọn tó ń da question, tó ń da kinní, tó ń dàbò bàbá yẹn lọ́tún lọ́sì lọ́tún lé. Ẹ jẹ́ kí n sọ fún yín, wọ́n ti kọ́kọ́ lọ ṣe question, ti kọ́kọ́ lọ secretly béèrè interview lọ́wọ́ àwọn other party. Lọ́dọ̀ ọba ni, lọ́dọ̀ Wùnmí ni, lọ́dọ̀ wọ́n ti kọ́kọ́ lọ ṣe secret interview tiwọn ká tó wá láwọn wá jáde bá bàbá.
Bẹ́ẹ̀ ni mà.
Irú tọba Elégùṣì, wọ́n á ti tọrọ permission, wọ́n ti jọ mọ nǹkan tán ti jọ sọ, wọ́n ti jọ mọ bọ́n ṣe jọ kún, bọ́n ṣe jọ pa kó tó ṣẹ̀ṣẹ̀ wá bẹ̀rẹ̀ wá bá bàbá, tó wá bẹ̀rẹ̀ sí í dà lóríṣiríṣi bo bàbá. But bàbá stand on the point. Nǹkan méjì ẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Ẹ jọ, àwọn ayé wọ́n mọ̀ nípa ẹ̀. Ọmọ mi ti sọ̀rọ̀ nípa DNA rí. Ìyá ẹ̀gbọ́n ti sọ̀rọ̀ nípa DNA rí. Ikú tó mú lọ ni ò jẹ́ kí gbogbo ẹ̀ lè wáyé. Nígbà tí gbogbo ayé, àwọn tó dẹ̀ mọ̀ gan tó jẹ́ lẹ́rìí tí wọ́n á ń sọ, ẹ jẹ́ ká ṣe. Èmi ò mọ nǹkan tó fa reason tẹ́ni tó gbé dání tí ò fi sọ fún àwọn tó ń bẹ̀rù, toró ń bẹ̀rù àwọn èèyàn ni. Mi ń bẹ̀rù àwọn èèyàn ni pé ẹ jẹ́ ń lọ sọ nǹkan tí mo mọ̀, ẹ jẹ́ ń ṣe kí gbogbo ẹ̀ tó parí.
Bẹ́ẹ̀ ni.
Kò sí nǹkan tó wà ń bẹ̀. Family name wà important.
Bẹ́ẹ̀ ni mà.
Kò lè máa jẹ́ ọlọ́ba alọ́ba kó jẹ́ pé ó gbé ọmọ àlè wọnú bẹ̀ yẹn.
Bẹ́ẹ̀ ni mà.
Family name everybody nílé ayé yìí wà important, so bàbá ń láti protect family name ẹ̀.
Bẹ́ẹ̀ ni mà.
So ó dẹ̀ ń láti sure wípé ọmọ yìí ó family wa gangan ni. Wọ́n dẹ̀ tún ti sọ nǹkan kan síwájú pé tó bá jẹ́ bẹ́ẹ̀ tí ò bá ṣe táwọn gbà, ọmọ yìí tó bá máa fi di future, nǹkan mi ló máa ṣẹlẹ̀ sí. Ọlọ́run dẹ̀ ní jẹ́ kárí burúkú lórí ọmọ yẹn.
Àmín mà. Àmín mà.
Ìyẹn nìkan ó tó fún ìyá yìí láti sọ pé kóun ṣe. Àwa ti rí evidence dáadáa. Obìnrin tó gbé ọmọ àlèwálé tó ṣe kinní kan, ó lọ sódò nílùú àwọn ọkọ ẹ̀, ẹsẹ̀ ẹ̀ wú bọ̀ ni. Àfìgbà tó jẹ́wọ́ wípé ọmọ àlè lòún gbé ni wọ́n tó lọ́kàn. Bẹ́ẹ̀ ni ikú orí wà lórí ìyàwó, ikú wà lórí ọmọ. Ọlọ́run dẹ̀ ní jẹ́ kárí kó àwọn méjèèjì láyé.
Àmín mà.
Ẹ wọ́n ní bàbá ń wọṣọ, ó ń wọṣọ ọmọ ẹ̀. Ẹ jẹ́ kí n sọ fún yín, nígbà tí ọkọ mi kú, ó kú very very young age, kékeré ló kú. Tí bá ń sọ̀rọ̀, aṣọ ẹ̀ ni máa ń wọ̀ kiri. Màá ní òórùn ara ẹ̀ yẹn ni mo fẹ́ máa gbọ́. Aṣọ kò sẹ́ni tó wá àkíyèsí mi pé kí mo ṣe ọmọ. In fact, wọ́n máa ń kó wá fún wa ní ó yàwọ̀ nígbà bá ń sunkún wá ló dá wọṣọ ẹ̀, ó dá wọṣọ ẹ̀. So kí ló wà ń bẹ̀? Kí ni accusation tó wà ń bẹ̀? Kí ni àwọn èèyàn ọ̀gbẹ́nu wọn dákẹ́ sérí ìyẹn fún? Kí ló kàn wọ́n? What is their own? Nǹkan tó wà fi ń sọ is very stupid. Kọ́ máa lò yẹn ní international or national interview, kọ́ máa sọ orú nǹkan bẹ́ẹ̀ yẹn. Ìyẹn ò múlẹ̀, kò dẹ̀ mú nǹkan kan dání at all at all. So bàbá ìmọ̀lẹ̀ ta dẹ̀ ń sọ yìí, ó ti wà nínú nǹkan yìí. Tí ó bá tiẹ̀ sọ̀rọ̀ mọ́, kó má sọ̀rọ̀ mọ́. Èmi agree pẹ̀lú nǹkan tí ẹnjìníà sọ. Tó bá dẹ̀ máa sọ̀rọ̀, kó má èèyàn lọ. Nǹkan tó ti ń sọ náà ni àtìgbà tó tiẹ̀ ti ń sọ̀rọ̀ gbogbo àwọn tó ń ṣe interview, kí náà rí ṣe sí? Ṣé wọ́n dá sí ni? Ṣé wọ́n dá sí court? Ṣé wọ́n sọ fún court pé kán jẹ́ kí lè ṣẹlẹ̀? They don't. Wọ́n kàn ń gbọ́ lásán ni láti máa fi ti gbogbo yẹn pa owó. So then ọmọ tá à ń sọ̀rọ̀ nípa DNA yẹn, ẹ jẹ́ mo rí kinní kan lórí Kọ́lá ọmọ MKO Abiola.
Yes ma.
Ó ní pé bàbá òun fẹ́ 40 wives. Ó ní gbogbo wọn dẹ̀ claim pé gbogbo ọmọ tó bí jẹ́ 103 children.
Bẹ́ẹ̀ni ma.
Ó ní àmọ́ out of dead, àwọn ní kán lọ ṣe DNA pé 55 péré làwọn rí pọ́n ṣe DNA kò tó correct. So what is the case? Gbogbo wọn jáde pé àwọn àṣẹ DNA, out of 403 children, 55 péré ni wọ́n ní wọ́n rí ní Kọ́lá MKO Abiola.
Wọ́n rí.
Wọ́n rí bó jẹ́ ti Abiola. Gbogbo yòókù wọ́n gba wọn sẹ́gbẹ̀ẹ́.
Wọ́n gbá wọn sẹ́gbẹ̀ẹ́ ni.
So ó wà important. Bàbá tó dẹ̀ fẹ́ mọ nǹkan tó pọ̀ mọ́ ẹ̀, ó láti mọ̀ because ó láti lò ó láti caution àwọn ọmọ tó kù.
Bẹ́ẹ̀ni ma.
Tó bá fẹ́ rin ọ̀nà tí ò yẹ kán rìn, ó láti lò láti caution àwọn ọmọ tó kù. Ó dẹ̀ bí àwọn èèyàn ṣe sọ, bí grandma náà ṣe sọ, ó dẹ̀ tún jẹ́ nǹkan tó máa jẹ́ fún àwa wípé ká fi máa caution àwọn ọmọ wa ibi tó ń rìn sí, ibi tó ń bá ṣe, àwọn tó ń bá lò, àwọn tó ń bá ṣe. It is very very necessary. Bàbá yìí, ó ń jà fún mọ̀lẹ́ni tó tọ́ bọ̀, tó tún ń jà fún gbogbo àwọn future children, ó dẹ̀ ń jà fún gbogbo àwa future, àwa parents and grandparents and great grandparents. Kán yé ka bàbá yìí lẹ́jọ́ mọ́. Àdúrà làwọn máa fi ràn wọ́n lọ́wọ́ kí bàbá dẹ̀ má lọ kiri mọ́, kó má lọ. In fact, kó máa rán lọ́ọ̀yà ẹ̀kan tó bá lè ràn, kó máa ní tó bá tí lọ́ọ̀yà bá ní yes, bàbá ló rán mi, kan tó dẹ̀ ní kí n sọ ni mo sọ. Kán fi bàbá oníbàbá sílẹ̀.
Ẹ ṣé gan, mummy.
Kò sí anything kémi tó fẹ́ musa. Aláàjì, ẹ ṣé o. Ẹ kú òye o.
Ẹ ṣé gan ma. Yes ma.
Ẹ kú òye. Agbọ̀rọ̀dún má jẹ́ ó bàjẹ́, kò dẹ̀ ní bàjẹ́. A máa máa sọ ní pẹ̀lẹ́ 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 àdúrà ni.
Yes ma. Yes ma.
Àwọn ò bá ènìyàn kankan jà, àwọn ò bá wọn fara ya, kò ní bàjẹ́ ní orí ètò, kò dẹ̀ ní bàjẹ́ lórí nǹkan tá à ń ṣe.
Ẹ ṣé gan ma. Yes, ma. Àmín ma.
Agbára Ọlọ́run.
Ẹ ma. Ẹ ṣé gan ma. Ẹ ṣé gan Yes ma.
Ẹ máa bẹ́tò lọ. DJ Babs, ẹ lọ mú mi, ẹ lọ jẹ àmàlà o.
Yes ma. A máa jẹ́ ma.
Ọlọ́run á bá wa ṣe o.
Yes ma.
Ẹ ṣeun.
Gan ma. Yes ma.
Okay.
Ah.
Hello, Jídé Babs.
Yes, hello ma. Ẹ ti wà online ma. Ẹ ti wà lórí afẹ́fẹ́.
Ẹ ṣe gan ni. Sorry.
Yes, ma.
Ẹ láì yẹn cut, mo dẹ̀ tún rí pẹ́lú mi wà online.
Bẹ́ẹ̀ ni ma.
So ní kúkúrú, nǹkan tẹ̀mí fẹ́ ṣàlàyé ni pé ṣẹ́rẹ́ àwọn media organization, wọ́n pè nǹkan kan ní media policy and media objective.
Bẹ́ẹ̀ ni ma. Yes ma.
And àwọn nǹkan yẹn ló máa ń guide the practice wọn.
Bẹ́ẹ̀ ni.
Àwọn míì jẹ́ pé àwọn kan wà bí irú Arise, wọ́n lè wà anti-government. Ṣó ti yẹ Depending on ẹni tó ní iléeṣẹ́ yẹn, ibi tó bá lean towards, àwọn news tó máa ń sọ, nǹkan tó máa reflect nìyẹn.
Yes, ma. Yes ma.
Although kì í ṣe pé à ń sọ pé gbogbo ẹ̀ ló fi wà bias o, but bẹ́ẹ̀ mi ṣe wo program yẹn, interview Baba Mohbad, he did excellently well, àfẹn tó bá fẹ́ parọ́, because gbogbo ohun tí bàbá Mohbad ti ń sọ, òun ló ń sọ. Ìgbà tó ń bí wọ́n léèrè pé báwo lẹ ṣe tètè lọ sí ọmọ, wọ́n ṣàlàyé nǹkan tó fà á. Tẹ́bádẹ̀ rí nǹkan tó di pé wọ́n sọ pé kí bàbá Mohbad máa speak out, Wọ́n sọ wípé ìjọ́ tèmi máa kọ́kọ́ gbọ́rọ̀ wọn, the first thing tó impress mi nìkan tó sọ ni wípé ìgbà táwọn tiẹ̀ gbé ọmọ lọ́ngbà táwọn délé, tó gbọ́mọ sábẹ́ staircase, táwọn rí kan ti gbéyọ̀ sí láyà, àwọn dẹ̀ dókè, àwọn gbogbo pool of blood, ibi táwọn ti ń wò pé kí leléyìí, kí ló ṣẹlẹ̀, wọ́n ti ń pè àwọn pé Mohbad wà ń bíbá. Ìgbà tó máa dé sàlẹ̀ lọ́rí lábẹ́ staircase, wọ́n ti gbéyọ̀ sí láyà. Now bàbá tí nǹkan ṣe tó wà in shock is speechless. Now bàbá yẹn tún wá take bold courage despite yìí pé ẹ̀wọ̀n sọ pé wọ́n sick ni ló fi débẹ̀, ló fi bókù ọmọ ẹ̀. Ó dẹ̀ tún sọ pé òkè, kí ni next thing? Wọn ṣáà ní máa wo ọmọ, ọmọ máa constitute òórùn ládùúgbò. Pollution nìyẹn if that man does not take that. Now bàbá yẹn wá sọ ní police station pé òun expect pé kí àwọn ọlọ́pàá gan kọ́ tiẹ̀ dá gbogbo àwọn dúró, including him. So gbogbo tí bàbá yẹn sọ, kò sí wọn sọ wọn, he said bó ṣe yẹ kán sọ̀rọ̀ lọ́ ṣe sọ̀rọ̀.
Bẹ́ẹ̀ni ma.
The only thing tẹ́mi rí bẹ́ẹ̀ ni wípé àwọn lọ́ọ̀yà wọn, he has to have a legal practitioner lẹ́gbẹ̀ẹ́ wọn. Ẹni tó dẹ̀ tẹ̀lé wọn náà, ẹ jẹ́ ká gbóríyìn fún wọn. Ṣé wọ́n rí bottom line tẹ́mi fẹ́ sọ ni pé ṣé rí inú ire ni bí inú ibi ire wà bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ni ma.
Ṣe rí gbogbo interview tí àwọn Arise ń ṣe fún wọn lójú tiwa, because ṣe mọ̀ nǹkan tó kọ wájú sẹ́nìkan, ẹ̀yìn ló kọ sẹ́lòmíì.
Bẹ́ẹ̀ni ma.
Ṣe rí ohun tó ń ṣẹlẹ̀ ni wípé tí wọn ò bá bí bàbá Mohbad, á dàbí pé àwọn gan wọ́n favour wọn bí wọ́n ní hard question.
Hard question, bẹ́ẹ̀ni ma.
Tó ti yé yín?
Bẹ́ẹ̀ni.
And for them to be asking that question, wọ́n fẹ́ kí bàbá Mohbad kan máa, wọ́n fẹ́ bá wọn loud ẹ̀ ni. Do you understand? They are trying to publicize because wọn were in support of the present government.
Yes, ma'am.
They are trying to help him publicize pé okay o, kì í ṣẹnu àwọn làwọn ti máa sọ pé okay o, ẹ káwọn èèyàn jáde fún justice for Mohbad. But based on nǹkan táwọn bí wọ́n léèrè and response tó give, àwọn èèyàn á lè pick pé okay, bàbá yìí is fighting for justice for his son.
Táwọn bí wọ́n léèrè, bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni ma.
So and they are national TV, gbogbo èèyàn tó bá listen sí wọn, wá máa wí pé bàbá yìí is saying the obvious. Ẹ rí àwọn tó ń ṣe nǹkan, ok, káṣí ẹ sọ pé ẹ lè pinpoint pé ẹnìkan ló pààyàn, tẹ bá bí wọ́n léèrè, tẹ bá kó gbogbo àwọn tó wà ń bẹ̀ nígbà tí ìṣẹ̀lẹ̀ ṣẹlẹ̀, ẹ interrogate wọn, ẹ lọ sí kínní, gbogbo pé ọ̀rọ̀ pé àwọn irrelevant question míì tán bí wọ́n kó bóyá ó ṣọṣọ àbí kò ṣaṣọ, bàbá yẹn answered, I mean, in a very very beautiful way pé ah, ọmọ òun ni àwọn jọ ń wọṣọ pọ̀ nígbà tó wà lójú ayé ni. Òun ò dẹ̀ lè torí pé ó ti kú, òun ò wọṣọ ẹ̀, ìjọ tó ti di pass on, àwọn òdélé ẹ̀ rí. Ṣé wọ́n jẹ́ wípé lọ́kọ̀ ṣe rí àwọn nǹkan kan wà tó jẹ́ pé àwọn media tó máa ń béèrè, wọ́n lè béèrè, but tó bá dé law court, àwọn nǹkan tá àti ẹ̀ lérò sí gan,
Bẹ́ẹ̀ni, wọ́n á béèrè.
Wọ́n á bi wọ́n léèrè. Tó jẹ́ pé common man ẹ̀yìn kan máa wò pé kí ló wà rántí question yìí. So sometimes ire ó wà nínú bí nǹkan táwọn ń bi wọ́n lójú àwọn ẹlòmíì, ó lè dàbí pé bóyá wọ́n try láti wọn ò fẹ́ handle bó ṣe yẹ kán handle case. But àwọn tó ń gbọ́, àwọn ọ̀jọ̀gbọ́n wà nínú àwọn tó ń gbọ́ gbogbo interview yẹn, àwọn ẹlòmíì tó tún máa padà lọ gbọ́, tẹ bá ń rí dáadáa, wọ́n fẹ́ kí bàbá Mohbad pé they should hear from the horse's mouth.
Bẹ́ẹ̀ni ma.
And bàbá Mohbad is the live witness níbẹ̀ yẹn. So tó bá yẹ pé bàbá yẹn ò sí níbẹ̀, third report la máa gbọ́ pé ẹni tó sọ ló sọ fún bàbá Mohbad, but this man is a live witness níbi incident yìí. So èmi, ẹ má jẹ́ ká disabuse the mind ara wa, ẹ má jẹ́ kí rẹ̀wẹ̀sì mú wa, ká dẹ̀ gbóríyìn fún Gùrẹ́sì or whoever tó tẹ̀lé wọn lọ. Ó yẹ kó jẹ́ kí àwọn legal team wọn, at least one lawyer kó tẹ̀lé wọn lọ, kó dẹ̀ máa prep wọn. But in everything, Baba Mohbad did very well. He has not changed his explanation and he was consistent with everything tó ń dẹ̀ sọ and is well composed. Ọlọ́run á fún wa ṣe. Tó tọ̀rọ̀ bá fẹ́ jáde, ṣe mọ̀, different things ló máa yọjú, but to me, we are on the right track. Ọlọ́run á dẹ̀ gbóhùn gbogbo wa lágbára Ọlọ́run. Ẹ ṣé sà.
Yes ma, ẹ ṣé gan ma.
All right sir.
Yes ma.
Ó dà o sà. Yes, sir.
Mummy wa yìí ti sọ ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ tó jẹ́ pé n tí mi ń try láti sọ nìyẹn. Kì í ṣe pé mò ń support àwọn èèyàn kan pé bóyá tí àwọn people, àwọn Arise TV ṣe, bóyá ó dáa àbí ó dáa. N tẹ́mi ń try láti sọ ni wípé kò sí ọgbọ́n ẹ̀, information táwọn fẹ́ gbà, wọ́n fẹ́ kí bàbá Mohbad kó fẹnu ara wọn sọ bọ́rọ̀ ṣe jẹ́ ni. Àwọn ọ̀rọ̀ tó dẹ̀ ń bi wọ́n, it is normal wípé wọ́n máa bi wọ́n gẹ́gẹ́ bí justified and certified journalism bó ṣe lọ, because táwọn bá ní pé wọ́n ń bi wọ́n ní n tó máa suit wọn, ó máa dàbí gbàgbé pé àwọn ni wọ́n ń fight Ló ń fẹ́ máa fight fún bàbá Mohbad. So wíwà ń bẹ̀ tó wà ń bẹ̀, tó jẹ́ wípé wọ́n ń sọ̀rọ̀ fúnra wọn, tó dẹ̀ ń bi wọ́n láwọn ọ̀rọ̀ yẹn, tó dẹ̀, because for me, ìgbà tí mo wo interview yẹn, mo rí wípé bàbá Mohbad tried his best. Wọ́n try best wọn lórí wípé wọ́n ń dáhùn àwọn question yẹn bí wọ́n ṣe lè dáhùn ẹ̀. Lóòótọ́, he is not prepared, and n tí mo dẹ̀ tó àárín nǹkan tí mo rí láàrin yẹn ò ju wípé bóyá wọ́n ò sọ iye time tí wọ́n máa lò. Ibẹ̀ yẹn ni mo ti mọ̀ pé bóyá mistake wà, pé ah, daddy, ah, nílò ju 10 minutes lọ lórí program yìí o, and all those things, fine. So àwọn nǹkan tó wà mẹ́ẹ̀ ni wípé tí ó bá jẹ́ wípé in the first place, ìgbà tó bá ti mọ̀ pé kò sí time fún wọn, kò yẹ kó tiẹ̀ bẹ̀rẹ̀ pẹ̀lú interview yẹn rárá. Bó ti wù kó mọ, kò yẹ kí wọ́n tiẹ̀ bá wọn bẹ̀rẹ̀ interview yẹn rárá, dátọ̀ bá ti mọ̀ pé àwọn ò ní time fún wọn, enough time, because ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, ó need enough time, ó dẹ̀ gbèrò tó dáa. Dẹ́ gẹ́gẹ́ bí ìkọ́nù àwọn kọ́là ṣe sọ lẹ́ẹ̀kan, wọ́n ní tó bá jẹ́ wípé Mohbad jóbìnrin, Mohbad jóbìnrin tó jẹ́ wípé ó ní jewelry, ó ní aṣọ, ṣé ìyá Mohbad máa lóun ò ní wọ̀ ni? Which is true. I think with that point alone, ó ti dáhùn question tó yẹ kí tí wọ́n béèrè lọ́wọ́ bàbá Mohbad lórí aṣọ, wípé bàbá Mohbad ń wọṣọ yẹn, which is true. Irú ẹ̀ ti ṣẹlẹ̀ sí mi rí. Èmi ò tiẹ̀ tí kú. Mo lọ sọ́dọ̀ daddy mi ni, mo dẹ̀ ní, mo ní ring kan lọ́wọ́ àti chain. Ring yẹn tóbi even gan. I think is the àtàpàkò ńlá mi ni mo máa fi ń wọ̀ toró tóbi, but mo máa ń wọ̀ bẹ́ẹ̀. Mo dẹ̀ lọ rest sọ́dọ̀ daddy mi, mo lọ rest síbẹ̀, mo bọ́ chain àti kínílẹ̀. Àwọn náà wọ́n jáde lọ pé àwọn ò ní pẹ́ dé. Mo dẹ̀ ní kò sí problem. Kí n tó sùn, kí n tó jí, wọ́n ti mú ring mi àti chain mi, àwọn ti wọ́ jáde ní tiwọn. Dèní tí mo bá yín sọ̀rọ̀ yìí, mi ò rí gbà mọ́, mi ò rí gbà mọ́, which is normal, which is normal. So àwọn question tí wọ́n béèrè lọ́wọ́ wọn yẹn, to me it is necessary for them to ask, but not that maybe I'm supporting them, because ẹnu ẹnu báyìí la fi ń kọ́ méje, tó dẹ̀ jẹ́ wípé àwọn fúnra wọn, wọ́n mọ ohun tí àwọn bá lọ sí Arise TV, tó dẹ̀ jẹ́ wípé wọ́n máa jẹ́ kí wọ́n mọ̀ wípé ah, ẹni yìí ó really need the justice lóòótọ́, wọ́n really need the justice. Ah, wọ́n mi wá ló ń pè é. Ẹ jẹ́ ká tún gbà pàbí wọlé. Hello ma.
Oh, Babjé.
Yes, ma. Yes ma.
Ẹ káàsán o.
Ẹ ká sọ mọ́ mi.
Ò báwo ni o?
Ọpẹ́ ní f'Ọlọ́run ma.
Nǹkan ṣàlàfíà làwọn náà wà àti ayé gbẹ̀ngbẹ̀.
Àlàáfíà everybody wà mà, àlàáfíà everybody wà.
Wọ́n ti fọkàn yín balẹ̀ ń sìn pẹ̀lú Biden, owó tó jẹ yín pé kẹjẹ́ kí wọ́n issue kí wọ́n ti ń
Ẹ mọ́mì, kò wá sí ibi tí ìṣúra ẹni bá wà lọ́kàn ẹni máa wà ní, torí ẹ ṣe mo ó àyà mi sì ń já. Biden ò gbé kọ́ mi láti jọ́ yẹn ni. Biden ò ti gbé kọ́ mi ni. Ó wá yẹ kó gbé kọ́ mi. Ọmọ àlè Ìjẹ̀bú ló fẹ́ yà ni, ọmọ àlè Ìjẹ̀bú ló fẹ́ yà.
Grandma ti wọ́n ti bá yín bá a sọ. Àwọn máa ń bá yín tẹ bọ́tìn lọ́dún ìjọba àwọn súnmọ́ wọn Biden.
Kò sí wàhálà.
Wọ́n máa bá yín tẹ Mo ní kémi náà
Ọmọ yẹ pé ọmọ yẹ pé a máa gbọ́n ọmọ yẹ pé a máa gẹṣin wá sí Amẹ́ríkà ni o.
No, kò ní rí bẹ́ẹ̀, kò ní rí bẹ́ẹ̀.
Ẹ bá a dá sí tó wọ́n mi.
Dá sí i.
Yes ma.
Yeah, ṣẹ́rí, èmi ò wo interview yẹn náà, but wọ́n sọ pé bàbá Mohbad ó ń wọ aṣọ Mohbad. Kò lọ sílé ẹ̀ náà ńgbà tó ti kú. Ẹ̀yin mọ̀ bóyá ó lọ kí bàbá ẹ̀ lé bàbá ẹ̀ ní àmúdẹ̀ like shirt yìí o, àbí mo like T-shirt yìí o. Ah, ok, daddy, máa bọ́ fún yín. Ó dẹ̀ mú fún wọn. So kí ló bá dé? Ṣebí ìyá Mohbad lọ kó ẹrù ẹ̀ nù ilé ẹ̀, ṣùgbọ́n ló lọ kó ẹrù. How about that? Kí ló fẹ́ sọ sí yẹn? Kí ló fẹ́ sọ sí yẹn? Òun ló lọ́mọ ẹ̀. Àwọn people yẹn, wọ́n ti wà compromise.
Bẹ́ẹ̀ni.
Gbogbo àwọn TV stations yẹn, wọ́n ti wà, àti Arise o àti ti Tinubu, gbogbo wọn, they are all the same. Gbogbo wọn ti wà compromise. So anyway, ká ṣáà kan máa rọ bàbá Mohbad lọ́kàn ni. Ọlọ́run á máa fún wọn lókun àtagbára.
Àmín mà.
And again, bí brother Abdullahi ṣe sọ, ó better kan kúkú sọ Yorùbá tí wọn bá lè express wọn Express ara wọn pẹ̀lú ní English, kan sọ Yorùbá. Nǹkan tó yẹ máa advice máa fún wọn ni ó better kan sọ Yorùbá pé I won't the question you are asking me, I won't be able to explain it fully in English. I better speak in my language. So ó better àwọn náà máa gbọ́ wa náà. So kò jẹ́ bó ṣe jẹ́. Ẹ máa bá bẹ́tò lọ.
Ẹ ṣé gan mọ́mì. Ẹ ṣé gan ma. Ẹ ṣé gan ma.
Yes sir, yes sir.
Ṣe rí n tí mò ń sọ gangan náà nìyẹn. Àwọn questions tí wọ́n béèrè lọ́wọ́ wọn, it is necessary tó dẹ̀ yẹ pé ó ní tí ó ń ṣe tó jẹ́ wípé wọ́n fẹ́ kí wọ́n fi ẹnu ara wọn kí wọ́n fi sọ ọ̀rọ̀ n tí wọ́n fẹ́. And then àwọn question tí èmi rí pé wọ́n dàbò wọ́n yẹn, mo rí pé wọ́n, to me, to my own point of view, mo rí wípé àwọn nǹkan tó ń jà ràìnràìn gangan, tó ń jà ràìnràìn lẹ̀ ni lọ́ ṣe decide wípé ok o, àwọn fẹ́ gbọ́ gangan láti ọ̀dọ̀ wọn, àwọn fẹ́ gbọ́ gangan láti ọ̀dọ̀ wọn. Òun ni mo ṣe lèmi ṣe wò ó pé n tí wọ́n bi wọ́n o, it is necessary láti jẹ́ kí wọ́n dáhùn sí. Bẹ́ẹ̀ ni. Hello sir.
Hello, ẹ kúrọ̀lẹ́ sà.
Hello sir, ẹ kúrọ̀lẹ́ sir o.
Ẹ sà, ẹ kúrọ̀lẹ́, mo kí wa, ẹ kú ètò.
Yes sir.
Lágbára Ọlọ́run kò ní bàjẹ́.
Àmín sir.
Gbogbo bí tá a fojú sí, Ọlọ́run ó jẹ́ kó bọ́ sí dáadáa fún wa.
Àmín, àṣẹ Èdùmàrè.
Mo ní àǹfààní láti wo program yẹn, mo dẹ̀ rí bí wọ́n ṣe ń béèrè question yẹn lọ́wọ́ bàbá.
Ok sir.
Number one, jẹ́ ká kọ́kọ́ kí bàbá náà pé bàbá kú ọkùnrin. Yes, wọ́n dúró bí akọni. Ṣe rí, normally pẹ̀lú nǹkan tẹ́ ẹ sọ yẹn, mo reason pẹ̀lú time fún wọn. Kò sí enough time fún wọn láti lè béèrè ọ̀rọ̀ lọ́wọ́ bàbá.
Bẹ́ẹ̀ni. Network. Network.
Ìgbà tí mò ń wo kí ni program yẹn lánàá, ó ká èmi gangan fúnra mi lára pé irú ìbéèrè wo náà ń béèrè lọ́wọ́ bàbá yìí. Ṣé understand?
À ń gbọ́ yín bàbá.
Ibi tó máa ń bí mi nínú ni pé nǹkan tó yẹ kí àwọn Nigeria government àbáwọn èèyàn wa tó yẹ kí wọ́n sọ̀rọ̀ sí, wọn kì í máa ń sọ̀rọ̀ síbẹ̀. Number one, ẹ fún bàbá yẹn láǹfààní láti express ara ẹ̀ pé ok, bí ọ̀rọ̀ ṣe jẹ́ lélẹ̀, bí ó ṣe jẹ́ lélẹ̀, bí ó ṣe jẹ́ lélẹ̀. Ẹ̀ ń kó ọ̀rọ̀ sí bàbá yìí lẹ́nu. And bàbá yìí sì ń sọ the same thing ló ṣe gbogbo wa ti máa wo program yìí wò mí ní àǹfààní àti wọlé sí program láti jọbọ̀ tí inú mi dùn pé mo wọlé lé ní. Tí máa gbọ́ àwọn program nígbà mi, tí bá ṣe pé àwàdà tẹ̀yìn àti Aláàjì jọ máa ń ṣe ló máa ń mú inú mi dùn. Ìgbà mi wà tó yẹ pé inú a máa bíyàn pẹ̀lú bí ọ̀rọ̀ Nigerian government ẹ̀gbọ́n bàbí àwọn èèyàn wa ṣe ń ṣe.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Ẹ rí gbogbo wàhálà tí bàbá yìí ń ṣe. Ẹ rí pé bàbá yìí, even the other man tó ń try láti express the feeling bàbá yẹn fún pé nǹkan tó ń pass through lélẹ̀, still they turn it upside down.
Bẹ́ẹ̀ni sir.
Thank God for that conclusion. Nǹkan tó kàn múnú mi dùn níbi program yẹn, because immediately tí mo rí lánàá, èmi ni mo send ẹ̀ sí Alhaji pé kí Alhaji wò kíní kan, wò kúrú kan, wò kan go through interview yẹn. Ṣé understand?
Yes sir.
But the only thing tí mo rí bẹ́ẹ̀ ni the last statement tí Rufai sọ, and tí bàbá yẹn sì ń dúró sẹ̀ pé nǹkan tóun sọ ni pé DNA ó ṣe pàtàkì. Number one, autopsy ó ṣe pàtàkì fún àwọn lórí kìíní.
Lórí
Ṣẹ́rí, mo lè má ní àǹfààní láti wọlé mi program mọ́, but tí mo fẹ́ sọ lẹ́ni màá sọ fún yín. Ṣẹ́rí, either justice, I mean, ó wáyé through Nigeria government, either ó wáyé through bóyá kóòtù ọ̀ kò wáyé o. Mi ìgbàdúrà pé kọ́lọ́run má jẹ́ kó wáyé, Ọlọ́run á jẹ́ kó wáyé o.
Àmín.
Mo máa ń tẹnu mọ́ kinní kan, níwọ̀n ìgbà tó ti ṣe pé ẹ̀jẹ̀ jáde láti ara Mohbad tó sì kan ilẹ̀ sà, ẹ̀jẹ̀ Mohbad máa ké fún ẹ̀san ṣáá ni.
Àmín.
Ó lè pẹ́ o, ó lè yá o, ṣe understand? Kò sí ẹni náà láyé yìí tó tajà ìpẹ́ tí ò ní gba owó òkúta. Yorùbá ló sọ bẹ́ẹ̀.
Ẹnikẹ́ni tó bá ti lè tajà iyẹ̀pẹ̀, ó di dandan ó máa gba owó òkúta ni. Ọlọ́run ò sun, ó kàn fọwọ́ lẹ́rán ni. Ṣe understand? Torí mò ń bọ̀ ọ̀dọ̀ Ọlọ́run ọba wa kò yá kánkán. Ṣùgbọ́n gbà tó bá dé, àwọn àgbàlagbà ní má fẹ́ ọwọ́ mi kù tó yan kúkúrú fégún ọmọ láǹgìdí báyìí ni wọ́n gbé wọlé. Ẹ jẹ́ kí wọ́n máa ṣí nìṣó. Àkókò ẹ̀san wọn ń bọ̀. Àárí okùn sójú wa ò, ṣùgbọ́n a mọ̀ pé Ọlọ́run máa ṣe ìdájọ́, àyàfi tí ẹnìkan kan ò bá mọ̀ nípa ikú ẹ̀ lókù. Ṣùgbọ́n tó bá mọ̀ nípa ikú ẹ̀, kò sí yóò jà fúnra ẹ̀. Àwa kàn ń gbìyànjú tiwa gẹ́gẹ́ bí abiyamọ bára ṣe ń ta wá pé bó ṣe yẹ kó ilé nǹkan tó yẹ káwọn ìjọba wa ṣe fún wa rè, nǹkan tó yẹ kó wọ́n ṣe fún wa rè. Mo ní àǹfààní láti sọ àwọn kankan tó ti ṣẹlẹ̀ fún yín, ṣé understand? Tẹ́lẹ̀tẹ́lẹ̀ mo ti fẹ́ sọ fún bàbá bí mo ṣe wà yìí, ọmọ Ondo ni mí, ọmọ Ondo State ni mí. Ní Ondo State kò dẹ̀ sí ní pàápàá nílùú mi, tí ọmọ bá kéré, kò sí bó bá ti kú àbí kíní kan tó bá ti wà suspicion bí irun ilé, ẹ gbọ́dọ̀ dá padà wá sílé, dá padà wá sílé. Ó ní nǹkan tó máa ṣe sí mo tí wọ́n ti ṣọ̀pọ̀lọpọ̀ lójú mi tí mo dẹ̀ fojú ara mi rí, mo lè testify sí mo sì bàbá tó bí èmi gangan fúnra ara mi, mo mọ tiẹ̀. Ṣé understand?
Bẹ́ẹ̀ni sà.
Mo ṣe kọ́kọ́ support ọ̀rọ̀ táwọn màmá ti ń sọ láti gbà pẹ̀pẹ̀ wá pé kí bàbá mo pẹ̀lú ọ̀rọ̀ program tá a ṣe ní nǹkan ṣe lánàá, even though tó bá grant pé kí bàbá Mohbad lọ sin ọmọ, bàbá ò gbọdọ̀ sin ọmọ yẹn sí Èkó, kí wọ́n gbọ́mọ yẹn lọ sílé.
Ilé, bẹ́ẹ̀ ni.
Nílùú wọn ní Èkìtì, Èkìtì ní bàbá lọ sin sí. Ìbá popular jù bẹ́ẹ̀ lọ, ìbá ṣe everything jù bẹ́ẹ̀ lọ, kí wọ́n gbé ọmọ yẹn lọ sílé, kí wọ́n lọ bá àwọn ará ilé sọ̀rọ̀, kí wọ́n prepare, kí wọ́n make any arrangement sílẹ̀, ibẹ̀ ni kí wọ́n gbé lọ. Àfi tí Mohbad ò bá kí ń ṣe ẹ̀jẹ̀ bàbá yẹn lókù tí ó dẹ̀ wá láti Èkìtì, ẹ̀jẹ̀ yẹn ò ní jà. Ẹ jẹ́ ká dúró báyìí.
Ẹ ṣé gan sà.
Ẹ kú ètò.
Ẹ ṣé gan sà.
Bàjẹ́ o.
Ẹ ṣé, àdúpẹ́ sà. Ah. Hello. Hello sir. Àbí màá ní Ẹ kúrọ̀lẹ́ ní apá bí o.
Ẹ kúrọ̀lẹ́ o. Ah, ó ga ọ, àwa silent watcher náà ni a pè yín báyìí,
Ah, ẹ káàbọ̀ sórí ètò.
Wọ́n náà wọlé lónìí.
Congratulations, ẹ ṣé gan pé tí ẹ wọlé.
Thank you very much.
Ẹ ṣé gan sà.
Aláàjì ńkọ́?
Àwọn wà ń bẹ̀ sà, wọ́n ń gbọ́ yín sà.
Adẹ̀kú ètò sà.
Àwa nìyẹn. Yes sà.
Yeah. Ẹ̀fẹ̀ yìí náà tó wá lágbára tó ń tù wá ní lórí ọ̀rọ̀ tí Mohbad náà. Ẹ̀fẹ̀ yìí àti Aláàjì yìí.
Ah.
Ní last time àwọn àgùntàn náà wọ táì tán dá tán wọ mọ́tò wá.
Bẹ́ẹ̀ ni Bálájí ṣe máa ń rí wọn nìyẹn o. Àwọn nìkan ló máa ń ráwọn àgùntàn tó ń wọ táyé o.
Ajá tó nílé ní tó tún wá gbé pẹ̀lú àwọn.
Táwọn ọlọ́pàá, bẹ́ẹ̀ ni, Aláàjì ni o.
Ah, ẹ ṣe.
Yes sir.
Pẹ̀lú interview yẹn, àìmí náà wò ó, bàbá sọ̀rọ̀ dáadáa.
Bẹ́ẹ̀ ni.
Kí ló ti fẹ́ bàbá tó sọ? Ìgbà tó dúró question pé ẹ bàbá ń wọ aṣọ mẹ́, bàbá ní nígbà yí ọmọ ò lè má ra aṣọ fóònù náà. Àtìgbà tó dẹ̀ ti kú rèé, o ò ní àṣẹ sínú ilé yẹn láti wọ bẹ̀ pé èyí tó ti rà fóun tó náà ló máa ń wọ̀. Ó dá máa yẹn lóun bẹ́ẹ̀ yẹn. Kí ló fẹ́ kí bàbá tó sọ again? Ẹ ànìkẹ́ irú báyọ̀ pé bóyá kí lọ́ọ̀yà lọ, tí lọ́ọ̀yà bá ń gba ẹnu bàbá sọ̀rọ̀, àní òkodoro ọ̀rọ̀, àwọn ayé tó kù ò ní rí òkodoro ọ̀rọ̀.
Bẹ́ẹ̀ ni.
But náà tí bàbá ti sọ́jà lẹ́nu ara ẹ̀ yẹn, in fact, no, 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 èmi gbóṣùbà fún bàbá ń tèmi o, gbóṣùbà bàbá. Bàbá ò change ọ̀rọ̀ ẹ̀, ó lọ sí bẹ̀rẹ̀kẹ̀tẹ̀, the same thing, ó kàn bó ṣe mú náà ló mú, bó ṣe ń kó sí lẹ́nu tó ń kó sí lọ́fun, ó compose ara ẹ̀, ó sọ.
Bẹ́ẹ̀ ni.
The other man yẹn, ó da question bíi mẹ́rin bu bàbá yẹn lẹ́kọ̀ọ́. Bàbá ní, "How do you want me to start now?" Bàbá dẹ̀ lọ gbé láti bí ọmọ bọ́rọ̀ ọmọ bó ṣe pé bí bó ṣe pé ìyá ọmọ tí ìyá ọmọ náà ń gbé kù tó ń gba fóònù lọ́wọ́ ara wọn. So bàbá did well. Ọlọ́wà ṣàbá ọlọ́wà fún wa justice, ọlọ́wà fún wa justice, àádẹ́rì Ọlọ́run. Ẹ ṣe gan, ẹ bá mi kí Alájì.
Ẹ ṣé gan sà, wọ́n á gbọ́ sà.
Ẹ bá mi kí àǹtí náà.
Wọ́n á gbọ́ sà. Ẹ ṣé gan sà.
Ẹ yẹ kí lẹ máa fẹ́ mú tẹ̀lé báyìí o.
Ẹ sẹ́rí ẹ oyè yẹn, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe jẹ́ first time caller yìí, tẹ́ bá ti ń pè, tá bá ti ń pẹ́ ti wà regular sà, ẹ a máa wá oyè tá a máa fún yín.
Mo surprise mi mo ti ń pè látàárọ̀ gan, almost 15 times gan kó tó gbélé ẹgbẹ́.
Ẹ ní bínú ni, àwọn èèyàn pọ̀ lórí ìlà. Bẹ́ẹ̀ ṣe ń pè yín, bẹ́ẹ̀ yìí ṣe ń pè yín sí, àwọn kan ń pè lábẹ́lẹ̀, ó ti yé yín. So ẹ̀yin ẹ máa pè regularly, kì í ṣe tẹ́ bá ti ń pè regularly, tẹ́ bá ti ń tẹ́ ti ń mark register, tá ti mọ̀ yín, tẹ́ ẹ̀ Oyè máa tẹ̀lé.
No problem. No problem.
Yes sir.
Àti Nàìjíríà bá làánà ti.
Ẹ ṣe gan sir, ó tiẹ̀ jẹ́ owó àwọn ti Nàìjíríà lè ọwọ́ ọ̀rọ̀ lẹ́yìn. Ẹ ṣe gan sir, ẹ ṣe gan sir.
Thank you very much.
Yes sir.
Bye bye.
Ah, èrò pọ̀. Hello ma. Hello. Ah, orí bètè. Ẹ wo. Hello ma.
Ẹ kú ètò.
Yes ma.
DJ Babs.
Yes ma.
Bàbá onílẹ̀, mo ń gbádùn yín bẹ́ẹ̀ ṣe ń ra àwọn ọlẹ̀.
Yes ma. Mọ́mí wa Mrs. Josephine. À ń gbọ́ yín mà.
Èmi nìyẹn o.
Yes ma.
Àwa nìyẹn o. Ṣé ẹ wá ra ẹ? Mo ní àwọn plot rẹpẹtẹ, àwọn acres ní ẹ̀gbẹ́ airport wa ní Dublin, kẹ́ wá ra gbogbo ẹ̀.
Ẹ mo tiẹ̀ mo fẹ́ gbowó tó bóyá owó tí n bá ti gbà lọ́wọ́, bóyá owó tí n bá ti gbà lọ́wọ́ Joe Biden, bóyá ti Dublin yẹn ni màá fi rà, torí àwọn èèyàn ti ń disturb mi gan sí pé àwọn nídìí ilẹ̀ ń bẹ̀ yẹn. So ẹ tètè bá mi mọ́, ẹ tètè bá mi pariwo síta kí Joe Biden kó sanwó mi, kó má yẹ pé mi náà máa kọ petition o. Ah, Bẹ́ẹ̀ ni mà.
Àbí o. Mi ò ẹ in fact, you make us laugh. A máa ń rẹ́rìn, máa ń rẹ́rìn gidi gan. Èmi ò kí lè ráyè pè lójoojúmọ́, but mo máa ń watch yín all time.
Ẹ ṣé gan mọ́ mi, ẹ ṣé gan mọ́. Yes ma.
So ẹ kú ètò.
Àwa nìyẹn ma.
Wọ́n máa túbọ̀ máa fún yín.
Àmín mà.
Mo kí ẹ náà, mo kí Alhaji, mo kí ayé bọ̀bọ̀, ayé mighty, ayé Canadian.
Wọ́n ń gbọ́ mà.
Àmúdẹ kí gbogbo àti gbogbo àwọn tó ti sọ̀rọ̀ lẹ́nu, gbogbo ohun tí wọ́n sọ, in fact, ọgbọ́n là ń kọ́ ní everyday lórí ètò yìí. Ọlọ́run ò dẹ̀ ní, Ọlọ́run á túbọ̀ máa fún yín ní ẹ̀mí ọgbọ́n, ẹ̀mí òye, àtàwọn tó ń pè náà lórúkọ Jésù.
Àmín mà.
Ọlọ́run á dẹ̀ fún yín ní justice for Mohbad.
Àmín.
Ṣé rí, èmi ò wo interview tẹ̀ ń sọ yìí, but nǹkan tí mo mọ̀ fẹ́ sọ ni wípé ẹ jọ̀ọ́, nígbà tí wọ́n ń pe bàbá Mohbad all the time tó ń interview wọn tó ń ṣe wọ́n tàbàtà àwọn èèyàn tó kù, kí ló dé tí wọ́n máa pe àwọn yẹn náà? Àwọn tó wà nínú ilé nígbà tí nǹkan ṣẹlẹ̀, wọ́n ò pè wọ́n. Ó ṣe jẹ́ bàbá Mohbad náà láàmú káàkiri lójoojúmọ́ tó ń pè wọ́n, bàbá tí ò mọ nǹkan kan, tó jẹ́ pé ṣe ló hàn wọlé lórí nǹkan tó ṣẹlẹ̀ sí ọmọ ẹ̀, tó ẹ̀dẹ̀ tó ń dà á láàmú lórí ẹ̀ náà? Wọ́n tàbàtà àwọn tí wọ́n wà nínú ilé gangan tí nǹkan ṣojú wọn, kí ló dé tí wọ́n ò gbé Wùnmí káàkiri kan máa interview àti Dàróṣà? Kí ló dé tí wọ́n máa gbé wọn àwọn yẹn káàkiri? Anyway, ẹ jẹ́ kí wọ́n continue kan máa ṣe gbogbo nǹkan tó ń ṣe. Ọlọ́run ló bẹ̀rẹ̀ case, Ọlọ́run ló bẹ̀rẹ̀ ohun tí justice for Mohbad yìí, kò ń ṣe èèyàn o. Mo ti sọ tẹ́lẹ̀ náà lórí ètò ńgbà tí mo pè, Ọlọ́run tó bẹ̀rẹ̀ náà dẹ̀ ló máa parí ẹ̀.
Àmín mà.
Lágbára Ọlọ́run, gbogbo àwọn tó lọ́wọ́ nínú ikú Ìmọ́lẹ̀ pátá, gbogbo wọn ló máa jèrè iṣẹ́ ọwọ́ wọn.
Àmín.
Pátápátá, gbogbo èèyàn kan báyìí, wọ́n á jèrè iṣẹ́ ọwọ́ wọn.
Àmín.
Nítorí pé ìnira ní fún ọmọ wọn tó fi kú, àwọn náà dẹ̀ ní ìnira ò ní tán nínú ilé wọn, ìnira ò ní tán nínú ilé ayé wọn. Àwọn náà, ojú wọn á rí mọ̀nàmọ́ná kó tó di fáwọn náà wá wọn tó lọ bá.
Àmín. Àmín mà.
Bẹ́ẹ̀ ni. Ó tẹ̀lé, ẹ jẹ́ kí n nípa ti màmá Yàyà Abọ́sẹ̀dé ìjọsí Abọ́sẹ̀dé, mi ò rí ibì kankan lọ́dọ̀ tèmi tí Abọ́sẹ̀dé ti hùwà abiyamọ, nítorí pé lákòókò nígbà tí wọ́n máa kọ́kọ́ béèrè ẹjọ́ lọ́wọ́ ẹ̀, ṣé mọ̀ pé ó ti kọ́kọ́ purọ́ rẹ̀ kó tiẹ̀ tó di pé Ìmọ́lẹ̀ kú, ó ti kọ́kọ́ sọ pé ọkọ òun tóun lọ fẹ́ lẹ́yìn tóun dà wọ́n lẹ̀, ó ní ó ti kú, ó parọ́ fún wọn. Wọn ṣé ìyá gidi ló máa ń ṣe bẹ́ẹ̀? Pẹ̀lú gbogbo ọmọ yẹn tún gbà mọ́ra, ó ṣe everything fún ẹ̀yìn ẹ̀ náà ló tún wá ṣépè lórí kíní tó tún ṣépè fún bàbá mọ́lẹ̀, tó ní òun kọ́, bàbá yẹn kọ́ ló bí àwọn ọmọ, òun kọ́ ló lá. Ṣé ara ìyá ara ìwà abiyamọ náà nìyẹn? Gbogbo ohun tó ń ṣe pátápátá, kò sí èyí tó fi bí kankan jọ tàbíamọ, kò sí, kò sí irọ́ mi àti èké kéèyàn jẹ́ alátẹnujẹ́ àgbàlagbà.
Kéèyàn jẹ́ alátẹnujẹ olójú kòkòrò.
Ọ̀gá o.
Kéèyàn bí adúró lẹ́yìn tó ti lè sílẹ̀ fún ọdún 10 yẹn, kò sí ìfẹ́ kan, kò ní ìfẹ́ kankan sí ọmọ yìí, torí tó bá yẹ kó ní ìfẹ́ sí ni, á ní kí ẹni tó gbé ọmọ dání tí wọ́n ní kó lọ ṣe DNA, á sọ fún pé kó lọ ṣe, òun fẹ́ mọ bóyá ọmọ òun tiẹ̀ ní ọmọ àwọn ni ọmọ yìí. Ìyá yẹn ò nífẹ̀ẹ́, kò ní. Ìyá ò lè wà lé kó máa hùwà bí ó ṣe ń hùwà yẹn, kó dẹ̀ máa jẹ́ pé wọ́n á máa sọ ọ̀tọ̀ ní nǹkan tó wọ́n á máa sọ, ọ̀tọ̀ ní tóun wí. Wọ́n ní kán wá justice fọmọ òun, run contrary to that. It is too bad. Anyway, ẹ ṣé gan ni o.
Ẹ ṣé gan, mọ́mì.
Èmi náà kàn ní kí n pè ní.
Ẹ ṣé gan ma, ẹ ṣé gan ma, ẹ ṣé gan ma. I really appreciate ma. Yes ma.
Any wonderful weekend.
Àtẹ̀yìn náà mà, ó dàbọ̀. Àwọn ìyá dáadáa nu, àwọn ìyá tá a fi ń yangàn, ìyá nìyẹn tó jẹ́ wípé tó bá ní abiyamọ abọ̀já gbọ̀rọ̀gbọ̀rọ̀, àwọn ìyá ló sọ̀rọ̀ tán yìí. Àmọ́ ṣẹ́rí, gẹ́gẹ́ bí a ṣe máa ń sọ lórí ètò yìí wípé gbogbo ń ta bá ń ṣe. Hello sir, àwa nìyẹn sir.
Mr. Yomi Ọlárẹ̀jù ló ń pè láti Amẹ́ríkà.
Ah, ẹ káàbọ̀ sórí ètò sir. Mo rí pé tí ń tíra látàárọ̀, àwọn èèyàn wà lórí ìlànà ẹ̀ níbí nínú.
Bẹ́ẹ̀ni, mo mọ̀. Bẹ́ẹ̀ni, ẹ bá kí Aláàjì.
Wọ́n ń gbọ́ yín.
Gbogbo náà ṣé wàá rí kíní interview tí bàbá ṣe yẹn?
Yes sir.
Ó dáa, wọ́n gbìyànjú bẹ́ẹ̀, máa fẹ́ kán fi òpin sí interview for the meantime. Ṣé rí nǹkan tó ṣẹlẹ̀ ni pé Ruben Abbas béèrè question kan. Question tó ń béèrè yẹn, ó dẹ̀ wà very very important. Ó ní ṣé
Network.
Ṣé wàá rí àwọn lọ́ọ̀yà?
Ẹni wọ́n béèrè question kan. Hello sir, ẹni wọ́n béèrè question kan sir.
Wọ́n béèrè question lọ́wọ́ Ruben Abbas béèrè question kan lọ́wọ́ bàbá. Wípé ṣé ó ti sue anybody sí, wípé ṣé bàbá ti sue anybody sí court?
Bẹ́ẹ̀ni.
Bàbá ò sue anybody sí court.
Bẹ́ẹ̀ni.
Àwọn lọ́ọ̀yà bàbá, despite the fact pé a ní SAN, inú mi ò dùn sí wọn. Ṣe ń gbọ́ mi sí?
À ń gbọ́ yín, bàbá.
Mo pariwo títí gan, even gan mo send message sí ìyẹn Alhaji Hamzat nígbà yẹn pé wọ́n àwọn lọ́ọ̀yà bàbá kí wọ́n ṣe.
Network yìí. Yeah, hello sir. Ah, network yẹn lọ. Network yẹn lọ ni. Ṣẹ́rí, bí mo ṣe ń sọ̀rọ̀ lẹ́ẹ̀kan, kò sí bó ṣe lè jẹ́, kò síbi tí òótọ́ ọ̀rọ̀ fẹ́ farapamọ́ sí. Adẹ̀jẹ́ ti jẹ́ ká mọ̀ wípé justice yìí a máa rí gbà, ó kàn lè pẹ́ díẹ̀ ni. Ìdí tó dẹ̀ fi lè pẹ́ náà lélẹ́yìí pé a ti ráwọn tí yẹ pé à ń bá fà á, tó dẹ̀ jẹ́ wípé kò sí ní ta lè ṣe ju ká ní sùúrù lọ. Wọn ò dẹ̀ lè dá ọwọ́ bo ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí, wọn ò lè dá ọwọ́ bo case tó wà ńlẹ̀ yìí rárá, because tọ́ba láwọn fẹ́ dá ọwọ́ bo case tó wà ńlẹ̀ yìí, wọ́n kàn máa ṣera wọn ni. And at the end of the day, tí wọ́n bá padà fi ọwọ́ ara wọn ṣera wọn, ó máa jẹ́ ní tó jẹ́ wípé àwọn gan fúnra wọn, wọ́n máa regret, tó dẹ̀ jẹ́ wípé wọ́n ń regret already, wọ́n ń regret already, because àwọn fúnra wọn, ẹ̀mí ara wọn gan ò gbé ní tó wà ńlẹ̀ yìí, ẹ̀mí ara wọn kò gbé ní tó wà ńlẹ̀ yìí. Àwọn náà kàn ń fi agídí bí ìgbà tó yẹ pé èèyàn ń fi téèyàn náà ń fa agídí pọ̀tì tó wà ńlẹ̀ yìí ni, tó dẹ̀ jẹ́ wípé. Hello sir.
Bàbá, ẹ kú ọjọ́ mẹ́ta.
Àwa nìyẹn sir. Hello, à ń gbọ́ yín sir. Ah, network, kí ló dé tí ẹ̀rọ yìí ń ṣe bó ṣe ń ṣe? Ẹ̀rọ yìí ó ń ṣe bó ṣe ń ṣe.
Hello. Ah, network yẹn. Torí wípé ṣẹ́rí ntẹ́mi kọ́ mọ̀ ní wípé ibi tí wọ́n lọ lórí Arise TV, justice náà làwọn náà lọ fún ní bàbá lọ fún, tó dẹ̀ jẹ́ wípé tí wọn àwọn èèyàn kan sọ pé bóyá kí wọ́n má grant àwọn interviews mọ́. Ǹjẹ́ ṣáàtú ti wá lérò tá ti wò wípé ṣé tí wọn ò bá grant àwọn interview mọ́, ṣáwọn èèyàn tún ní máa wò wípé bóyá wọ́n ń sá? Ẹ jẹ́ ká ro ọ̀rọ̀ yìí dáadáa. Tá bá ní kó má grant interview mọ́, níta lè sọ tẹ́mi lérò pa lè ṣe náà ni wípé àwọn lawyers wọn tí wọ́n gbà, kí wọ́n try as much as possible kó máa tẹ̀lé wọn lọ àwọn interview yìí, kí bàbá máa jẹ́ kí wọ́n àwa mọ̀. Ṣẹ́rí, ọ̀nà méjì ló pín sí o, torí kò ṣojú wa. Gẹ́gẹ́ bá tètè máa ń sọ, 50-50 lọ́rọ̀, torí pé a lè wo pé bóyá bàbá ni ò, bóyá bàbá lè, ó lè jẹ́ bàbá ni ò sọ fún wọn nípa àwọn ń lọ bí báyìí, àwọn ní interview pẹ̀lú àwọn báyìí, pé ó necessary kó tẹ̀lé wọn. Àwọn kó jẹ́ pé bàbá fúnra wọn náà tún sọ wípé kò necessary pé kó tẹ̀lé àwọn. Hello sir. Hello sir. Yes sir o. Ah, ohun yẹn lọlẹ̀, sẹ́lẹ̀ bá gbóhùn sókè díẹ̀ sí.
Akálàjú o.
Ah, à ń gbọ́ yín sir.
Everybody.
Mo ti ń gbọ́ yín báyìí. Ajínrere.
Gẹ́gẹ́ bí yàrá wa nìyẹn o. Ọ̀rọ̀ tẹ́sán last time nísìnyí, gẹ́gẹ́ bí interview, I think for now, bàbá Mohbad ò need any interview mọ́.
Ẹ ra sà.
He has said everything he knew about Mohbad demise right from time ìgbà tó ti bẹ̀rẹ̀ up to this moment. So kọ́ máa kọ́ tó bá tún lọ interview sí, wọ́n máa pin bàbá yẹn lẹ́mìí ni. To my own opinion o, I don't think he need any interview. You don't need to grant any interview again. Kí ló tún fẹ́ sọ táwọn èèyàn tí mọ̀?
Bẹ́ẹ̀ni.
Ṣe understand? Wọ́n ti sọ gbogbo for the past 9 months, àbá yẹn same thing wọ́n lè ń sọ ìsọ̀rọ̀ ohun kà sí. Ẹ kò kí ẹ̀ bá ń parọ́, ẹ bá sọ kan lẹ́yìn ẹ máa ṣùgbọ́n tí ẹ máa ń sòótọ́, mo mọ nǹkan tí mo ṣe náà, nǹkan ẹyọ kan tí mo sọ náà máa sọ, which is what he is saying. So, to my own opinion, I believe he need no any interview, not to grant any interview again. Ṣe get?
Ó yé mi sà.
Then nípa tàwọn tí ní àwọn interviews, I will put like the plan it that is pre-planned. The interview concerning the program ten lọ, wọ́n plan ẹ̀ ni, and Baba Mohbad wọ́n get wọn, ṣe get gbogbo nǹkan tó bèè lọ́wọ́ wọn, because I watch the interview, so I think he really spoke well. Ṣe get? Wọ́n tún ti kọ̀ sí bàbá yẹn
Wà lẹ́nu, bẹ́ẹ̀ ni.
Ẹ mọ̀ pé ìlú tábàrà wa yìí wọ́n lórí ta, it's planned, all plan interview yẹn, and thank God Baba Mohbad did not fail it. He said what he knew about it and everything went well. So for now, ó má grant any interview mọ́. There are a lot of things ní ọ̀n lọ́yà wọ́n máa ṣe náà, so wọ́n ní láti máa tẹ̀lé wọn lọ interview àbí kíní kan. A lot of issue tó wà nílẹ̀ táwọn lọ́yà wọn máa ṣe, ọ̀rọ̀ interview kan lọ́rọ̀ táwọn lọ́yà máa dá sí for now. But àbí akọ máa invite wọn sí police station, ẹ̀hẹ́n, wọ́n lè tẹ̀lé wọn lọ, but anything interview kọ́ erase yẹn for now, wọn ò ní ìdẹ. Nǹkan tí mo kàn ní kí n chip in nìyẹn.
Ẹ ṣé gan sà, ajínrere QH Radio, ẹ ṣé gan, ẹ ṣé, àdúpẹ́ sà. Yes sir. Ṣẹ́tìrì ọdún ojú tèmi fi rí ọ̀tọ̀ ni, ojú táwọn fi rí ọ̀tọ̀ ni. Tábà ní ká wò ó bẹ́ẹ̀, ẹ wọ́n ní point lóòótọ́, but ẹ ṣáà jẹ́ kí gbogbo wa ká máa mú opinion wa jáde. Mo dẹ̀ mọ̀ pé bàbá náà wọ́n ń fúnra wọn, wọ́n ń gbọ́ ohun tó ń ṣẹlẹ̀, wọ́n ń gbọ́ fúnra wọn. Èyí bíbá yìí láti máa fi àdágbé ètò la máa fi rọ̀ sí lágbára Elédùmarè. A ní pẹ́ padà wá lórí abala kejì ètò lágbára Ọlọ́run. Balógun Babájídé lórúkọ tèmi ò tí gbogbo yín mọ̀ sí DJ Babs J. Láìpẹ́ láì jìnnà ẹ̀ tún tó gbọ́ wa. Ó dàbọ̀ for now.